Irú kàntàkàntà wo ni? Ah, ebi ń tọ́ bá jọra ni a fi wéra wọn. Kí lèmi àtẹ̀bọra fàpọ̀? Tẹ̀bọra ọ máa lé mi káàkiri. Ah ah. Ẹnìkan ègúnyangi lódò. Àìsàsọnù ká sọ̀fọ̀ aṣọ. Àìgúngi akọni. Èèwọ̀ ni ẹnìkan ìgọ̀pẹ̀ kò nìyàn. Láyé. Ah! Kàtàkàtà.
Kí ló dé? Èyí ti jà eégún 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 ọ̀ràn lẹ́ni ká sáré ká máa sá kiri, òòṣà òkè ọmọ lẹ́ni ká máa gbẹ jìnnìjìnnì ṣe bá ará ọ̀run ni wọ́n, ará ayé lèmi. Adérelé, Adérelé ọmọ mi.
Bàmí ẹ má sùn. Eégún, eégún. Ah! Kí ló dé? Kí ló dé? Ah ah. Àdátán àdátán lẹ́bọ̀ pàpà dà. Bàbá mi ẹ má sùn. Ó dífá fún ọ lóde mèsè wọlé. Èrè onírè ìra oníra òjò tẹnugbà sọ̀rọ̀ wọlé. Èmi wọn làájọ lólẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́. Àpáàdì ní ṣáájú ìfọ̀nà. Iná ní ṣáájú ẹni ọba fún. Ẹ mọ́ sùn o, ẹ̀yin tẹ́ ẹ ní mí, ẹ̀yin tẹ́ ẹ láyé. Ìyá, bàbá, ẹ mọ́ sùn. Torí n ó ṣẹ̀yà ò lè jọ̀yà. Ta ni ó ṣe bí bàbá tó bí ni lọ́mọ? Òpó àbáfẹ̀yìntì ìkan tí mú díẹ̀ lá. Ẹni àní ó fẹ́ ni lójú, ata ló fi sẹ́nu.
Ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé tá ò fojú àṣebí hàn tọ́jọ́ bá ti pé.
Ẹni àní ó wọlé dé ní ilẹ̀kùn.
Ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé. Ọjọ́ pé tá ò fojú àṣebí hàn tọ́jọ́ bá ti pé. Ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé tá ò fojú àṣebí hàn tọ́jọ́ bá ti pé. Ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé. Ọjọ́ pé tá ò fojú àṣebí hàn tọ́jọ́ bá ti pé. Àrígiṣẹ́gi ṣẹ́gi nìṣó wájú. Àrígiṣẹ́gi ṣẹ́gi nìṣó wájú. Ire tí o bá ṣe, ibi tí o bá mọ̀ ṣe, rántí pé ẹ̀san bọ̀ wá bọ́jọ́ bá ti pé. Ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé. Ọjọ́ pé tá ò fojú àṣebí hàn tọ́jọ́ bá ti pé. Ọjọ́ pé, ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé tá ò fojú àṣebí hàn tọ́jọ́ bá ti pé. Ìtàdógún kù sí dẹ̀dẹ̀ ọjọ́ ẹlẹ́sìn kọlá.
Adógún kù sí dẹ̀dẹ̀ ọjọ́ ẹlẹ́sìn kọlá. Ẹni a ní ó fẹ́ ní lójú, ata ló fi sẹ́nu. Ẹni a ní ó kí ní lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Ẹni àbá fọ̀rọ̀ lọ, ṣóhun ló dá láró kiri ẹ̀dá. Ẹni a ní ó wo gọ̀bì, ṣóhun ló sọ pé ó rí gọ̀bìgọ̀bì. Ọjọ́ pé, ọjọ́ pé, o ọjọ́ pé, ọjọ́ pé tá ò fojú àṣebí hàn tọ́jọ́ bá ti pé. Ọjọ́ pé, ọjọ́ pé, ọjọ́ pé, o ọjọ́ pé, ọjọ́ pé tá ò fojú àṣebí hàn bọ́jọ́ bá ti pé. Ọjọ́ pé, ọjọ́ pé, o ọjọ́ pé tá ò fojú àṣebí
Kábíyèsí ẹ gbà wá, ẹ gbà wá, kábíyèsí. Adérẹ̀lẹ̀ ni o, Adérẹ̀lẹ̀ ni, kábíyèsí ẹ gbà wá, Adérẹ̀lẹ̀ ni o.
Ọjọ́ pé, ọjọ́ pé tá ò fojú àṣebí hàn bọ́jọ́ bá ti pé. Ọjọ́ pé, ọjọ́ pé, ọjọ́ pé, ọjọ́ pé, tá ò fojú.
Ọmọba, ọmọba, orí adé, orí adé, orí adé bí ọ lọ ní sùúrù, ní sùúrù, ní sùúrù, orí adé. Ní sùúrù, orí adé. Bó ní ṣe ọkàn bó ní ṣe ní sùúrù. Ẹ wo èmi mo gbé ọ lọ́wọ́, èmi mo gbé ọ. Orí adé dé.
Ọmọ onírẹ, ọmọ onírẹ, ọmọ ọ̀rọ̀ kúdù inú àdó àdó bàbà ẹ̀yọ́ rẹ̀ hẹ àìsáájú àtìrò, àìyàfàtìrò, àìkányìn àtìrò. Bàbá ṣáájú àtìrò, àní tàbí nsubúlù tàbí nsubúlù. Tá a bá yàfàtìrò, àní tàbí nyẹgẹlú tàbí nyẹgẹlú. Tá a bá kányìn àtìrò, àní wá gbàdíjẹ, wá gbàdíjẹ. Ah, ọ̀rọ̀ ọbú ló fẹ́ ṣẹlẹ̀ yìí o. Ohun àjálù ọmọ ìjálù wa lù yìí o. Kí ló lè ṣẹlẹ̀ gan-an o?
Irú alámì wo ló ṣe mí? Ìgbà ajé. Ẹ̀yin tó la yẹ mọ́ ìjọba yẹ. Ìgbà ajé ọmọ gbọ́dọ̀ fìlú ilẹ̀. Ń bọ̀. Wọ́n ní ọ̀nà olókùn òwú kókó. Bẹ́ẹ̀ sì ni tọ̀nà yín òwú gbòǹgbò. Ìwọ olúwa mà ní. Kò jẹ́jẹ́ tòótọ́ ń bọ̀.
Ẹ ti ṣe irú àpẹẹrẹ burúkú wò yìí, ìbíjà lọ́jà. Ọ̀pẹ ní mẹ́rin sójúbọ gẹ́gẹ́rẹ́ mojo yín òrìṣà obìnrin tí bẹ lẹ́yìn ọjà òkò ní fújà. Ikú burúkú ò ní ká mọ́lẹ̀, àwọn ò ní ká mọ́lẹ̀.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ túra ká náà ni. Àgbègbè okú ẹrù orí ó mọ̀ ṣe o lókòsì, irú ikú wo lọ pọ̀ mọ́ ọba gan-an.
Kàyéfì ńlá lọ́mọ jẹ́ o, ìyàlẹ́nu ńlá pátápátá ló jẹ́. Àgbọ̀ ààrẹ rẹ̀ àkànṣàdédé gbọ́ pé ó kú lẹ́ni tí nǹkan kan ò sí.
Ẹ ṣeun, àjọkú ọ̀rọ̀, ẹ má jẹ́ àtúnyàn wò mọ́.
Olúwa mi, ẹ mọ̀kàn ni o. Ó dé bólógbó mu mọ́ra, ó dé bá rẹ̀ sà, ó fi tiẹ̀ sòsùn èrè rárá. Ọwọ́ àrọ̀gún àga òun náà mú tiẹ̀ mọ́ra. Ẹni tó bá lélẹ̀ yìí ò dùn yín, Kó mọ́mọ́ tiẹ̀ náà kó mú rodò.
Kó lọ tí ó dò.
Tó bá dòdò kó tarí ẹ̀ omi kó wá darí wálé. Olúwa mi.
Ẹ lọ́la
Ẹ tó ṣerú èyí.
ẹ dákun ẹ̀yọ́ lóye, ẹ dákun, ẹ fún aláàyè afẹ́ bá ọba sọ̀rọ̀.
Kábíyèsí o. Kábíyèsí o.
Orí iná.
Kò sí tàbí kó ń pè ń tiẹ̀ bẹ́ẹ̀ náà.
Kábíyèsí ọba aláyé, ayé lọ́ra wọn ṣe iṣẹ́ ayé là ń jẹ́, òun náà la jẹ́ dọ́dọ̀ yín kábíyèsí.
Ẹ ǹlẹ́ o.
Ayé ní ká béèrè gba ajé ńbo ló wà.
Ẹ káàbọ̀. Ayé lọ́rán yín iṣẹ́, ẹ̀ ń jíṣẹ́ ayé. Ayé lọ́rán yín lájò, ẹ sì bọ̀ àjò. Àbọ̀dé àjò yín, ẹ bá ṣu lórí iná, ẹni wọn jẹ́ ẹgún yán jẹ. Ìkànnú àwọn ayé òun náà lọ́wọ́ á ní kẹ́nìkan ó lo odò kó lọ pọnmi wá. Ìgbà tẹ́ ẹ̀ wàá fi dé ẹ̀lú ni wọ́n kó sínú odó. Ọ̀rọ̀ yín yé mi. Igbá ajé lẹ́ ń béèrè yìí o. Ẹ mọ bí àwọn bàbá bàbá mi máa ṣe lọ́jọ́ sí ibẹ̀ náà lọ́wọ́ à.
Ẹ sì rò pé ń bẹ̀ ló wà.
Èèyàn igbá ajé kò sí ní tí ó sì ń di ibẹ̀ lọ́wọ́. Ẹ má nà mí, mi bá yé wọn mọ̀ ìgbọ́dọ̀ mi náà nìkan wà. Irú mi ní ká sọ pé nǹkan bẹ́ẹ̀ bì kan lẹ́nu àtún pé.
Tẹ́ ẹ bá wo bẹ̀ tẹ́ ẹ bá bá tẹ́ ẹ bá ní kẹ́ ẹ ṣe fún wa.
Ṣé ẹ lọ wo bẹ̀?
Ìgbàlẹ̀ àwòrè o. Àwòrè o. Àwòrè o. Àwòrè. Àwọn ń bọ̀ ìgbàlẹ̀.
Kò sí nǹkan kan bẹ̀.
Ń bolẹ̀ lọ wò.
Níbo lẹ gbé sí?
Ọ̀nà náà pàkìtì ọ̀nà gbòmí lórí.
Ìpàdé omi ọ̀hún ló ti parapọ̀ pín sọ́nà mẹ́rin ọgbọgba. Kábíyèsí ọba aláyé.
Ẹ ṣeun. Èmi náà ti débi omi tí ń gbómi lọ, omi ò sì gbọdọ̀ gbérú wa lọ. Mo débi odò tí ń gbé omi wẹ̀ẹ́mì tí ò sì gbọdọ̀ gbé àmì. Mò ń bọ̀, ẹjẹ́ lọ gan ní fúnra mi. Ṣe bẹ́ẹ̀ ti lọ wò ó? Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Eégún òjò àtọkùn oṣù.
Ẹ gbọ́n náà. Ẹ̀yin lọ. Kí ni ń ṣẹlẹ̀ yìí? Kò sí mẹ́ o.
Bàbá, níwọ̀nba ìgbà tí eléyìí ti ṣẹlẹ̀, ẹ mọ̀ pé igbá ajé yìí òun ni ọrọ̀ fún àǹfààní ìlú yìí, òun ló sì ń dáàbò bo ìlú yìí lọ́pọ̀lọpọ̀ ìṣe. A jẹ́ wípé ẹ ti ṣe àwọn nǹkan kan tó lòdì sí ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ yìí. Ẹ rántí, ẹ rò dáadáa, ẹ rántí, ẹ rántí.
Òṣè ní síwájú ẹkún àbámọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀ gbogbo ọlọ́gbọ́n ayé péjọ ń òrógùn àbámọ̀ ṣe adífá fún ìwọ kábíyèsí tó ń jà lórí nǹkan oníkan láì mọ̀ pé òun ẹni nígbè ní nǹkan oníkan ìgbéyàn.
Ẹ ṣeun. Ẹ fi kalẹ̀ sí.
Ọ̀rọ̀ wa ìsọ̀rọ̀ jókòó.
Èyí sọ̀rọ̀ jò.
Nítorí téèyàn bá sóhun ètò kì í kú kì í kíyèsí ẹ̀fìn.
Èmi mo gbé ọ lọ́wọ́, èmi mo gbé.
Kábíyèsí ló gbé ọ lọ́wọ́.
Dẹ́rẹ́.
Mo mọ̀ pé báwọn ni o.
Èyí ò kọ́, kì í ṣe yìí o. Ẹ wá mi rí, ẹ wá mi rí, ẹ wá mi rí.
Ìgbà ìmọ̀ wà o, ìgbà ìmọ̀ tí ayé ọmọ Jésù ló yan o bóyá.
Adélékè lọ́nà iye kan sì wá sí lọ́kàn o. Jẹ́ ọ̀rọ̀ wípé ó yẹ ká búra fúnra wa pé a ò ní dára wa.
Èmi tiẹ̀ fi amúlẹ̀ ni.
Yíyún náà dà, mo fara mọ́.
Torí pé èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀ rẹ, alájọbí ní ọ̀pá iye kan tó bá súnmọ́ ni tó tún dà ní. Èmi ò ní dà ọ́ sá o.
N ò lè dà ọ́, àmọ́ ara la mọ̀ àmọ́nú.
Ẹ báyìí ni.
Kí la lò?
Irọ́, ìjà filẹ̀ búra.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́ yẹrí.
Wọ́n ní Tẹ̀pẹ́ ló bí ilẹ̀, ilẹ̀ ló bí onítàbú, onítàbú ló bí ọ̀gàgà, ọ̀gàgà ló bí ọ̀rọ̀ Ifẹ̀. Ọ̀rọ̀ Ifẹ̀ náà la fi ń búra lórí ilẹ̀ báyìí pé ẹni tó bá dalẹ̀ kí lè ṣe bí ṣe ṣe wọ́n. Èmi ò ní dà. Ọ̀yá, fọ́ balẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, fi bàyà lẹ́ẹ̀mẹ́ta, fi ba orí lẹ́ẹ̀mẹ́ta.
Mo lè dà ọ́.
Inú jìnnà jọ̀run lọ, èèyàn ló burú jù, imú níkà.
Ó mà ṣe o, èèyàn máa dá irun ẹ̀ ń ṣe ìpinnu àìronú lórí mi ilẹ̀, ẹ̀ ń búra lórí mi. Èyí tẹ́ wí, èmi ilẹ̀ sì ti fàṣẹ sí káwòrán.
Wàhálà yìí tó bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni èèyàn bá jọba, orí tí ó jọba Ọlọ́run ní dá, orí tí ó sì gbé ní kò bá ní tó jàràn jàràn mọ́. Wàhálà ilé yìí pọ̀ jù. Wàhálà ilé yìí pọ̀ jù. Ẹ́ èmi a gbọ́dọ̀ sùn fáwọn ẹbí. Ọdún ìwọ ni.
Ń bọ̀ ń sá lọ.
Èyí ní sábò ìmọ̀ pé wọ́n ni.
Kí ni ń bọ̀ lẹ́rù?
Ohun tójú rí ọ̀wà tó gẹ́ ni. Àwé ìwọ́dà sọ́nà.
Kí lójú rẹ rí o?
Náà ní padà lé báyìí.
A lè lọ lé o. Ṣé wọn ò mọ̀ pé ẹni tí ó jẹ oyin inú àpáta kò gbọdọ̀ wẹ́nu àáké ni? Ẹnìkan èsì kẹsẹ̀ bodò kó tún máa kó òtún o. Já lọ, àwárí làwà gbàjẹ́. Já lọ.
Gbọ́.
Ẹ̀yin Adéyẹrí o, ọrùn rẹ dàbà. O ti di ọmọkùnrin lónìí o. Gbogbo oṣó tí wọ́n bá ní àwọn pa ọ́, eyín wọn ọmọ ká ni. Oṣó tó bá lóun ó rí ọgbẹ́sẹ̀ yóò mọ wáróró wáróró. Torí bí akábá rọgbọ kó ara rẹ̀ ní fi kọ́. Bí òun rẹ̀ bá rẹ gbọ́ fara rẹ̀ ní tìbọ̀.
Bí ọlọ́wọ́ aṣẹ́gíṣẹ́gí tó bá digun tó dìtẹ̀ inú ilé ara ẹ̀ ní jókòó sí. Ọ ti dọkùnrin lónìí nù. Kódà kírú náà tí wọ́n kú kọ́ má fẹ́ rúbojú. Kò sì ní dáa kírú ọ̀gẹ̀dẹ̀ wọ́n kú kí wọ́n wá ọmọ rẹ̀ tì ní pàdó. Ìdí mo fi ṣe gbogbo eléyìí fún ọ rèé. Ọwọ́ akú kìnní kan Adéyẹrí ọmọ mi. A kì í ṣe mọ̀ tó bá ń lọ láàgéjú ayé. Tó ń bá ìrìnkèrindò rẹ káàkiri. Tí wọ́n bá pé bíríkótó pé bíríkótó àwọn ẹni bínú. Ìpè ayé là á pè é. Ń bọ̀. Ọ̀rí. Sọ ti rí báwọn. Gbogbo bó bá ti wulẹ̀ ọ̀jẹ́. Bí ẹ pọ́gún bí ẹ pọ́gbọ̀n. Tó o bá ti fi sẹ́nu má gbá o, má gbá o. Sọ gbọ́. Gbogbo etí tó bá gbọ́ ọmọ sùn. Èyí tí tiẹ̀ fi rí bẹ́ẹ̀ tó tó gbé. Torí sẹ́sẹ́ àdíò rẹ̀ ńjọ́ tí ó bà jáde. Tó rẹ̀ díẹ̀ bá ti mi ọ̀nà dànù. Agẹmọ rẹ̀ ti bọ́ ta ní ìsìn torí pé èrò ọjà ìpè ọ̀rẹ́ ò gbà.
Bàbá mi.
Tó o bá ti fi ẹnu tó o fẹ́ etí kẹ́tí tó bá gbọ́ wọ́n máa sùn ní dòdòdò.
Ẹ ṣeun, mo dúpẹ́ bàbá.
Adéyẹrí ọ̀dọ́ pinnu.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní bẹ láyé tí wọ́n ní agbára tí wọ́n sì mèrò. Bàbá mi, ẹ̀yin lágbára ẹ sì mèrò. Ọ̀pọ̀lọpọ̀ bàbá ní ń kú pẹ̀lú agbára tọ́lọ́run fún wọn. Bàbá mi, ẹ ṣeun. Ẹ̀yin wò mí ṣùṣù, ẹ sì gbé agbára yín ẹ gbé wọ̀ mí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àpadà sí burúkú kò ní kàn yín o. Ẹ sì ní fojú sunkún mi.
Àwìṣe kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́. Ah, orí adé, mo dúpẹ́ wípé èmi Adéyẹrí ni mo rí gbá ajé. Ah, mo dọba ni. Àmọ́ báwo ni inú mi ò bá ṣe dùn tó bí n bá mọ ibi tí Adélékè wà, bó kú ni bóyè ni, wọn mọ̀, wọn ò rí. Bó bá ti kú, ṣé bí wọ́n sì lọ sáàárín ìlú lọ túfọ̀ rẹ̀. Mo mọ tí wọ́n ṣe. Ifá mo tẹ̀ ọ́, ọ̀yẹ̀kú mo tẹ̀ ọ́, Ifá mo tẹ̀ ọ́, ọ̀yẹ̀kú mo tẹ̀ ọ́. Wọ́n ní bọ́rọ̀ bá rúni lójú ká bilẹ̀ léèrè. Ilẹ̀ mo bi ọ́ léèrè o, ibikíbi tí Adélékè bá wà mo fẹ́ mọ̀ ọ́n. Ẹ̀yin ẹ bọ́ra yìí, ẹ mọ nǹkan kan. Adélékè ò kì í ṣẹran yín, àìfọmọ rẹ̀ bọ́ rẹ̀. Adélékè dúró dè mí, ń bọ̀, n ó yọ ọ́nú ewu yìí. Ẹ wọ́n ní bí dàdàǹbìrì bá lugi àfẹ́kù ni.
Jíwọ́wọ́wọ́ kálákálá kolo ẹ̀bọ̀ra sọ̀dún ayọ̀ ọdún ti dé. Kálákálá kolo. Kálákálá kolo. Kálákálá kolo kòkòrò jíjí wọ̀wọ̀ jíjí wọ̀wọ́wọ́. Kálákálá kolo ẹ̀bọ̀ra sọ̀dún ayọ̀ ọdún ti dé. Kálákálá kolo. Múlùmọ́lá múlùmọ́lá kolo. Múlùmọ́lá múlùmọ́lá kolo kolo jíjí wọ̀wọ̀ jíjí wọ̀wọ́wọ́. Múlùmọ́lá múlùmọ́lá kolo. Kálákálá kolo. Kálákálá kolo kòkòrò jíjí wọ̀wọ̀ jíjí wọ̀wọ́wọ́. Kálákálá kolo ẹ̀bọ̀ra sọ̀dún ayọ̀ ọdún.
Tàti wèrè ló bóyin, tàti wèrè ló bóyin, tàti wèrè ló bóyin. Adeleke, ndílẹ̀.
Adéyẹrí, Adéyẹrí.
Adeleke.
Mo dọ̀bálẹ̀ fẹ́lẹ́ dà rẹ̀. Adéyẹrí. Ah, ọpẹ́lọpẹ́ rẹ̀, ọpẹ́lọpẹ́ rẹ̀.
Adeleke.
Mo dọ̀bálẹ̀ fẹ́lẹ́ dà rẹ̀. Ojú tì mí kọ̀ tọ̀rẹ́ mi, àsọ̀tàn lójú tì.
Kò tọ́pẹ́.
Ó sì yọ mí lọ́wọ́ wọn, mo dúpẹ́.
Bí mo sọ fún ọ, mo ní wọn ò lè dà ọ́. Wo Adeleke, ìgbà jèrè mo ti gbé.
Ìgbà jẹ́ wá wá.
Òun rè.
Bóòlù ọwọ́ ìṣẹ̀tẹ̀.
Ọpẹ́lọpẹ́ Elédùà, ọpẹ́lọpẹ́ orí adé, orí bàbá bàbá mi.
Ó ní.
Já máa relé, ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń ṣú, já máa relé.
Dúró dúró dúró.
Adeleke, já máa relé. Jẹ́.
Yé yé. Ìwọ dàrí. Ẹ báyìí ni Adé
ìfẹ́ rẹ̀ ra díẹ̀.
Rẹ̀ ra díẹ̀ tí ẹ kọ yẹ mọ́ márùn kan wá, jẹ́ ká rọra rẹ jù ní.
Láyìn nínú igbó yìí.
Igbó kọ́, ibi ìmọ́jú ẹ̀rù ọ̀sán là ń bà, kò sí ní tá a lè forú ṣe lọ́rọ̀ wọn, wọn ò yí dé gbangba. Ọ̀wọ́ gbọ́ tá a tún kàkà tó dé lu wa ni. Kí ẹ jókòó náà, jókòó, jókòó. Gbà ní o jókòó.
Ọ̀dà náà.
Eléri burúkú ni wọ́n. Ńlọ yàn ó bó ṣe ń nanú òkè ó sì ń pé. Kábíyèsí Elédùà, ṣé gbá ajé rè?
Òun kúkú ni.
N ò fojú kan rí njọ́ mo ti dáyé, mo kàn ń gbọ́ ń pa ẹ̀ ni. Gbé agbé àná gbé àná gbé ọ lẹ́wà pọ̀. Ajé faraba lára alára dẹlẹ́ni o. Ajé faraba jèrò ajérò dẹlẹ́ni. Ajé faraba wàràngún àga ìmọ̀ta èdè. Ajé ọ̀faraba ọ̀faraba mi o.
Adeleke, ọ̀rí mo dọ̀ba nù.
Adọ́banu.
Ẹ ìgbé mi.
Yẹ yẹ gbẹgbẹ mi ni.
Èyí rọ ọ̀dà gbé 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 bí.
Ṣé àárín méjèèjì?
Àárín méjì.
Ẹ bílé bá kan lé ọ̀dẹ́ mọ́ ìyàtọ̀. Ẹ jágbe.
Ọba o.
Òrùn ya.
Ayé pé méjì. Ayé pé méjì ooo. Ẹ ò rójú ayé. Ayé pé méjì. Ayé pé méjì ooo. Ẹ ò rójú ayé.
Olójú méjì, èmi náà lójú méjì.
Ènìyàn ní
Ìwọ rí gbá ajé, ọmọ màá rí o.
Ọmọ àsòwú daṣọ.
Mo rántí àwọn eléégún kan lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi. Wọn ní nìní lọ́mọ̀jàlá, sáwòrò lọ́mọjà dùndún. Èèyàn fẹ́ni láyà mọ̀ jagun ẹni. Aya nìkan kọ́. Tómi bá gba ní tí ọ̀yọ́ gbà mọ́ yàn lọ, yóò rí já èèyàn. Ó lè ti bẹ̀ já síkú.
Fọ́mọlàkejì. Ó ayé o. Ayé pé méjì. Ayé pé méjì o. Ẹ ò rójú ayé. Ayé pé méjì. Ayé pé méjì.
Ọba ẹsẹ̀ yìí náà, ẹ wò ó, ẹ̀yẹ wo gbogbo òun ní ọ̀pọ̀ ní kábíyèsí ṣe.
Ó di dandan.
Ẹ wá.
Kí la wà fún? Kí là ń dúró kọ wa fún?
Ẹ wá, ẹ wá, ẹ̀yin dà, ẹ̀yin dà. Ẹ má sì jẹ́ kí ìlú ọgbọ́n. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ṣe rí i pé ẹ ti rí ìhòòhò mi báyìí? Ẹ ṣàánú mi. Ẹ̀yin náà lẹ wá tún lè bò ńlá ṣírí tí òfin ní hàn dé. Ṣe rí n tó wáyé òun? Ẹ fi bò ńlá ṣírí. Tẹ́ ẹ bá sì á lè bò ńlá ṣírí, tẹ́ ẹ wá tún ṣe ń tó yẹ kẹ́ ẹ ṣe, tẹ́ mo fi ń dá yín lójú pé àtilé àti ọ̀nà mi àjọ nẹ́ni.
Ẹ yẹ̀ wò.
Ẹ jẹ́ ká pé bìrì kòtò.
Ẹ ọ̀dà.
Ẹni o, ẹja ló ń sọ̀rọ̀ kò sí nǹkan kan, ọ̀rọ̀ sùnùkùn ojú sùnùkùn kò sí nǹkan kan. Ó dídẹrẹ́ yẹ kú àlùkò ẹ̀yẹ ọ̀sà gbàjọ ojú pé kọ́ mọ́ jù kó lóun ọ̀pọ̀.
Ẹ̀yin kábíyèsí, odídẹrẹ́ ẹyẹ òkun, àlùkò ẹyẹ ọ̀sà, ẹ wò ó, tó bá ti dojú gbé kọ́mọ́jọ ń gbé o.
Kẹ́ ẹ bá ń ṣakitiyan bí ó ṣe wọnú ìlú yìí wá. Ẹ mọ̀ pé tí a bá gbé igbá ajé wọnú ìlú yìí, ọmọ mà léwu, ó léwu, ó léwu. Ẹ ṣàánú mi, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀.
Ọba.
Torí pé ẹni tí gbọ̀ngàn bá lè fà mọ̀ ń gbọ́ tiẹ̀.
Òkúta parata bàjẹ́, òkú tó bàjẹ́ ń bọ̀ wá bùsùn. Àwa ṣetán láti wà gẹ́gẹ́ bí n tẹ́ wí.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n àǹfààní ńlá nìbàjẹ́ fún wa tí àdéhùn tó lẹ́sẹ̀ ńlẹ̀ tó bá lè wà ń díẹ̀.
Mo ti ṣàdéhùn wọn lẹ́ẹ̀kan. Ẹ má tún káwọ́ rẹ̀
Kò sọ̀rọ̀ mọ́, ẹ jẹ́ á lọ.
Ohun tí mo rò ní pé tá a bá lọ, tá a bá dé, ìpínwó ńlá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìyún ò sì gbọ́dọ̀ yẹ. Tí ìyún bá yẹ,
kò lè yẹ, nítorí kì í yẹ làké, Tó ilé ní ọwọ́ àrùn.
kì í yẹ lówó. Ọmọ ògbóyè.
Kò ní yẹ, ó ti dodi lẹ́rẹ̀ yẹ òkun àlùkò ẹyẹ ọ̀sán.
Ẹ jẹ́ á ṣe rere láyé wa kí wọ́n lè ròyìn wa bá bá lọ tán.
A sì mọ̀
Ẹ jẹ́ á ṣe rere láyé wa kí wọ́n lè ròyìn wa bá bá lọ tán. Bóyá lówó, bóyá lọ́lá, bóyá lọ́mọ, túláàsì ní kú o, ikú kì í ṣe bóyá.
Ọmọ adarí ohun ènìyàn dúdú àbíwá dúdú, èèyàn àbìdí yànyàn, èèyàn tó sọ̀rọ̀ àná di bá mi kojú mọ́ tó mọ́. Ènìyàn ṣòro. Ẹ gbọ́, gbogbo tẹ́ ẹ gbé kọ̀kọ̀ sí pátá, gbogbo ẹ̀ lẹ́lẹ́dùmarè ti fi hàn mí. Ejò mẹ́ta yín jà lókè, wọ́n sojú wéréké wéréké. Adífá fún àgbògìrìmọ̀yàn lọ́jọ́ tó lọ lè tẹ̀kú nífà. Àgbògìrìmọ̀yàn, ìwọ lọ tẹ̀kú nífà o, ikú ò ní pa mí. Lóòótọ́ ìní mo yarọ, mi ò lẹ́sẹ̀, mi ò sì lè rìn, ṣùgbọ́n àsọ́ba tí yín ò sí làákàyè ni kò mọ̀ pé ògbóró inú awo òpéjì bá ti ṣe Làwí o, ẹnìkan kì í yànnà ẹ̀ lódì. Èmi àbàtà ni, ẹ jẹ́ ká jọ fi sùn síná ká máa bínú wọ̀bẹ̀. Àbàtà tó ta kété, èmi àríkútakú àríkútakú àríkútatata ẹgẹrẹ mìtì kìnnà tí mẹlọdẹ ìṣàlù ayé tí ò gbọdọ̀ wó. Ẹ já máa wòye.
Ikú kì í ṣe bóyá.
Ọlọ́gbọ́n ayé kan ò ta kókó mi méjì aṣọ.
Ọ̀mọ̀ràn kan ọmọ yẹyẹ pẹ́lẹ̀ o.
Ìdá ilé mi wọn ò gbọ́dọ̀ jẹun mọ́ná, ìkòrò ilé mi wọn ò gbọ́dọ̀ jẹun ìkàṣì. Ọlọ́bẹ̀ mùgún ilé mi wọn ò gbọ́dọ̀ jẹun ìdájí. Òrùsà ilé mi wọn ò gbọ́dọ̀ jẹun òdì.
Ìkí awo ilé adó, awo tó gbóná yanran yanran yanran. Kí ló dé tó ń pẹ̀lú ọ̀bọ̀jọ́kọ́ ẹ́? Ọba yín ń ṣe ohun tí ọ̀dà ẹ wá ń fi lọ́kàn balẹ̀ pé yóò rí gbá ajé, gbá ajé kọ̀, àwọ̀ ajé ni ó ti rí. Ẹ̀rọ máa gbé o. Ẹ wo, ẹ jẹ́ sọ fọ́ba yín kó lọ sígbà wà, kó ṣe báwọn bàbá rẹ̀ ti ṣe. Ikú rẹ̀ ti súnmọ́ o. Wàá gbọ́ o, kí wọn náà fetí balẹ̀ kọ́ ọ gbọ́ dáadáa. Gbogbo ohun tó o bá fẹ́ máa ṣe pé ọmọ rẹ kó máa fi hàn án, torí ọjọ́ ikú rẹ̀ kújọ́ 7.
Àbọ̀ ya wèrè, èmi lọ bá wí, èmi ní ọlẹ́yàwó sun alẹ́kùnú bá wọ́n gbú ọya ọ̀lẹ́ bàbà wodò. Kí ló dé bí ń tọ́ sọ yìí? Àṣẹ ń tá fọwọ́ ẹni mú wálé àtúnwò àgbàbọ̀dé. Ó ti gbàbọ̀dé rèé.
Kò yí ọ ni, kò yí ọ.
Ṣáàwò.
Tó bá yí ọ, ò ní sọ ìtọ́sọ̀hún. Wọ́n mọ̀ yí pé bọ́mọdé bá dárí sapá apá apá, bọ́mọdé bá dárí sọ̀rọ̀ oko ìrókò àkó, bọ́mọdé bá dárí sorúurù oko ni wọ́n ti rùkú ẹ̀ wálé o. Oko ńlá báyìí òun nípa aláǹgbá pèsín pèsín pèsín.
Irọ́ ló pa àìgbọ́wọ́ owó lọ́jà lájà kóró ẹnìkan ò gbọ́dọ̀ gbóhùn dùgbẹ̀dùgbẹ̀ lájà. Ṣé kìí ṣe pé ìwọ tí mo máa wọlé lọ́sà, kí ni tó kí n tó jáde látẹnu rẹ fún wọlé ìtọ́ sọ yìí, àbùkù ńlá lọ́kàn wọ́n sì fi ọ́ yírọ̀ ń gbàgede. Àwọn ní èrè ògún ọ̀gbọ́dọ̀ jẹ́ dìgbòlugi àfẹ́bòjò nílànà kàkà kó gbọ́dọ̀ ọ̀tá mi. Èkúté ilé ọ̀gbọ́dọ̀ jẹ́ káwọn èrì mi lálẹ́ láàrùn wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ọ̀fẹ́ lẹ́yìn. Ó ti wí ni ó ti gbàgbọ́dé wá kí ni yọ sẹ́mi ọ̀dà náà kò burú.
Bàbá! Bàbá o! Bàbá o! Bàbá o! Bàbá ọmọ èyí o! Ọmọ èyí o!
Ẹ ló bàbá rẹ̀. Wọ́rọ́wọ́rọ́ abọ́lẹ̀bọ́lá àjíǹgbá tó Ìtòkọ wálé àjà ló ló sàátọ̀ lẹ́yìn. Má kú wọ́rọ́, má sùn wọ́rọ́, òwọ́rọ́wọ́ ló jíwìn ní ńlá wo ló sàlẹ̀. Kí ló wí?
Yẹ̀yẹ́ yẹ̀yẹ́ wo Ìkí awolé adó, wo gbogbo ohun tó wà nínú ilé rẹ yìí pátápátá, àtẹ̀yí tó wà lára rẹ látòní lọ kò ṣiṣẹ́ mọ́, bàjẹ́ ti dé bọ́ wàá wọ ọ̀dàlẹ̀ lásán lásán yìí.
Sọ́nà tẹ fẹ́ gbà nù.
Bàbá ṣé kò sí o.
Kò sí nǹkan kan. Ẹ máa gbé ọmọ yìí lọ sẹ́ẹ̀dẹ̀. Má pariwo, ẹ máa gbé lọ sẹ́ẹ̀dẹ̀. Ẹ yà gbé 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 ńlẹ̀. Gbé. Dídí ọmọ. Sórí ó ti gúngi báyìí, ó ti ré kọjá ewé, ó ti jó díndín màálùú, ó ti dópin ẹran jíjẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Bẹ́ẹ̀ bá ń dá gbádá náà támọ̀tẹ́kùn wẹ̀wù ẹ̀jẹ̀ tí kìnìún ń daṣọ àkísà àbòrà ẹgbẹ́ ajákọ́lẹ̀kùn ṣe. Látòní lọ n ò ta polí ọ lórí mọ́. Omi lásán tó bá rí ọwọ́ mi lẹ́sẹ̀ rẹ kó dùgbàdì. Èmi tí mo gbé ọ wálé láti gbẹ́, tí mo gbé ọ délé sọ ọdún ọ̀sà ló wá yan ganta lé lọ́wọ́. Ganta rẹ ó dọ̀lẹ́.
Ògúnwálé.
Bó ni ọ̀rẹ́ mi?
Ògúnwálé, èmi láti bá rẹ.
Ọ mọ̀ dàn lóhùn. Sọ orí tí n bá ti dénú igbó báyìí tí mo nà bọ́n sẹ́ran báyìí àfi páfe ní ò bá jóńdì. Mo wá wò pé kò ságbẹ̀dẹ́ nítòsí, kébì náà dọ́gbọ́n sí fúnra mi bóyá yóò bọ̀wọ́ ńlọ́jẹ́ mọ́ ìwọ̀n dọ́gbọ́n rẹ̀ báyìí.
Ògúnwálé, ó mọ̀ sí o, ìwọ ọjọ́ bàbá rẹ̀ tí bàbá bá jẹ̀rọ bàbá rẹ̀ lóko, oko ní òdì ṣe yóò ṣàmọ́ gbé bàbá lé ẹ wọ́n á sọ pé mo ṣe pàṣẹ ojú òtí ẹ̀ tì ọ́, ó rí pọ́n máa lè ní ọ.
Ẹ kóró bá ọ lẹ́nu rẹ lájẹ́ lájẹ́ rẹ mọ́ pé ńlọ́ máa lè mọ́.
Ọ jẹ́nu mi lọ.
Ju ẹnu rẹ lọ, kódà kò tọ́ sí ọ lẹ́nu. Mo lọ́ máa lè ní ọ́. Tó o bá tún pè mí lọ́ máa lè, ó sì rí jògún.
Ọmọ àlè ní ọ, ọmọ àlè ní ọ.
Ọmọ náà má pè lọ́ máa lè mọ́, má pè lọ́ máa lè.
Èmi ló dé Ògúnwálé.
Ẹ mo ti lọ́ọ̀rì jògún. Kí náà nù.
Ògúnwálé.
Lọ́ máa lè, mo ti lọ́ọ̀rì jògún.
Ogun aráàlú dà, ará àdúgbò máa bọ̀ bá bí oge bá Ògúnwálé bọ́ bí bá kò bọ́ bí aráàlú ọ̀pọ̀. Mo jẹ gbèsè, gbèsè dé o. Ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀, ẹ gbà mí, ẹ gbà mí. Ó yá, ẹ bá ń gbé, ẹ bá ń gbé, ẹ bá ń gbé, ẹ bá ń gbé, ẹ ṣáà bá ń gbé, ẹ bá ń gbé, ẹ dákun, ẹ bá ń gbé, ẹ ká lọ, ẹ máa ká lọ o, ẹ máa ká lọ o, ẹ máa ká lọ o, ẹ máa ká lọ o. Bàbá ẹni ẹ gbà mí o, bàbá o, bàbá dà, bàbá, bàbá. Wọ́n yìnbọn mọ́ra wọn ni, wọ́n yìnbọn mọ́ra wọn ni o, wọ́n yìnbọn mọ́ra wọn ni o. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí.
Ìjí mo jí, mo gbọ́ agogo dẹ lódìjọ òtítọ́, mo jí ní kùtùkùtù, mo gbọ́ gbèrè abàrìṣà àgùnfàṣí ọ̀tẹ̀pọ̀ àṣọrọ̀ lè jánu oko adéyà fún ọlọ́fin ọ̀rọ̀ kì í jí lọ́jọ́ kan àdán dé alárò ẹyẹ bí oṣó lé bá kékeré kóró gbàgbégbó bá rí tí kò dábọ̀ tí kò wé nké tí kò wí òwa ikú kò kàn ọ́ lẹ́yẹ àdánké. Abẹ́ ìjọ náà jẹun kú. Ó lè kú. Ayégídí wọnú ọ̀tá, ayégídí wọnú ọ̀tá, ọ̀tá gbòòrò gbòǹgbò, ọ̀tá gbòòrò gbòǹgbò, òkúté.
Bàbá, èmi ló dé. Bàbá, ẹ gbà mí.
Eléyìí ò ṣe mí rí o.
Èmi ló dé.
Èmi ò rí mi.
Èmi ló dé, bàbá.
A pọ̀ sí orí ìrókò afọtọ́kiri ẹyẹ láwọdé tí forí olè jísàrì.
Bàbá, wọ́n ní ẹgbẹ́ o, mo jẹ́ lọ tún. Wọ́n ní ẹgbẹ́ Ògúnwálé pa mí o. Ẹ̀rí ìṣe bàbá. Ìlú ẹgbà mí o.
Òrìṣà kélekèlé kẹ́kẹ́ là gbóhùn agogo kìrìmọ́ kìrìmọ́ là gbóhùn ṣẹ̀kẹ̀rẹ̀ ìwọ mo wá bá o.
Erin mi, má wulẹ̀ pè mí, èmi gan ti ń dúró dè ọ́ kí o tó dé.
Kémi ò má pè ọ́.
Bẹ́ẹ̀ ni, ìkà ni ọ́. Ẹ̀yin tó jẹ́ pé àwọn èèyàn ń sáré wá bá wípé kí ẹ gba àwọn, ẹ̀yin gan ni ìkà. Jẹ́ ń sọ fún ọ o, lọ sọ fún ọba yín pé kí o lọ sí igbá wò kí o tó di ọjọ́ 7, nítorí pé ẹ kò lè ní àṣeyọrí nínú ìlú yìí mọ́. So wá rí wọ gan, ọjọ́ 7 ni ìgbẹ̀yìn rẹ.
Irọ́ ló pa o, èmi ò ní lọ́jọ́ 7. Mo lè má jẹ́ kó tó ọjọ́ 7 kó tó kó nu léyìí.
Gbogbo nǹkan yòówù tó wù kó o ṣe, mo ti sọ wípé ọjọ́ 7 nìgbẹ̀yìn rẹ.
Bí kúnlẹ̀ lóko ni bí tàkúté ni, ó dìgbà náà nà.
Kí ló kù sí dẹ̀dẹ̀ ìtàdógún kù sí dẹ̀dẹ̀ ọjọ́ ẹlẹ́sìn kọ̀la.
Àwọn wọn nílé aládó.
Kí ló kù sí dẹ̀dẹ̀?
Ṣé wà ní wọn àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ kù láàfin lónìí o?
Kí ni tá a ṣe?
Ọba ṣe ohun tó tó báwọn, ó sọ ohun burúkú tó tó báwọn. Ẹ wá torí owó, ẹ sọ̀rọ̀ ayé dolúwa. Ẹ torí ọlá, ẹ gbéra ayé jù sẹ́yìn kìràkìtà onígàlúrà tó bá dòdò àkàbùkù. Ẹgbẹ́ o, babaláwo ọ̀run dífá ifá ń bẹ láàfin àwọn àgbààgbà tó fẹ́ joyè wọ́n péjọ wọn jorí igun. Ìkí ìwákọ̀lẹ̀ wù.
Ọ̀rẹ́ wa, ọ̀rọ̀ tí ọba kan ní ìwọ̀n là kó gbẹ̀dù ẹ̀rí ní ọba ó dé sinmi.
Ẹ ẹ̀ àná mi dorí kodò ó wò sí ẹyẹ ni. Ó Ayé kan ò ta kókó mi létí aṣọ, ọmọràn kan ò mọ iye ìpẹ́lẹ̀, igun ṣe igun pọ́n lórí, àkàlàmọ̀gbó ṣe ó yọ gbègbè lọ́rùn, ewé ọ̀dọ́ ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹran ló mú jẹ, èmi kọ́ aláṣejù ní ó fàyọ̀ fọ́.
Wo ọ̀rẹ́ wa, bí kú bá ń pa wọ́n wò ní ibú aláyé tí ń pa ọ̀rọ̀ tẹkùn níjù alọ́run, àdán rè wàrún lọ. Lọ́rọ̀ gbẹ́jẹ́ ọgbọ́n ọgbọ́n. Kùn omi sàn ọya díjú ọ̀gbàrá. Abẹ́ òmùjẹ òǹkọ̀là ló mújẹ abẹ́ òmùjẹ ọbẹ̀ lọ̀rí alápàtà bọ́ọ̀bẹ ọ̀bá mú alápàtà ó finrin bẹ̀rẹ̀ wọn ọbẹ̀ lọ̀rí alápàtà ọ̀bọ̀ wẹ̀wù ara ẹni dáṣọ bọ́ọ̀bọ̀ rásọdá ọ̀bọ̀ wẹ̀wù ara obi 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 ọ̀rẹ́ wa.
Mo ní kí ẹ lọ tún èrò ara yín pa, ẹ má já àwọn aráàlú ń tàn mọ́, ẹ má bà lónú jẹ́.
Alákọ̀rí dídìrín ẹ tí ẹ máa wọkùnrin yìí. Ẹ wo alákọ̀rí, mo fi ọ́lẹ̀ mo jẹ́ ọ lọ, ara rẹ̀ balẹ̀ àbí ìwọ tó yẹ kí n dá dúró sáàrin kó sì kejì òòṣà fún mi bẹ́lẹ̀ tí ẹ gbàbọ̀dé ìwọ ọ̀bá jẹ́ ẹ̀gùn ó mà ṣe o.
Ǹlẹ́ o tòtó, ọkọ̀ wulẹ̀ mú mi kú lásán ni. Kódà bọ́ bá mu gbogbo àgbo tí mẹ́nu kòkò ń tán, inú rẹ̀ ó kọ̀ wú gbẹ̀ǹdù lásán ni. Ìwọ mọ̀ pé kò sáṣẹ kankan nínú gbogbo ohun tí ń bẹ nínú ilé yìí mọ́.
Kí ni tiẹ̀ máa ṣèwọ òrìṣà yìí? Kí ọ̀fẹ́ dá olówó rẹ mọ̀ wo tó o bá sọ́ra n ò ní wẹ̀ ìwò kí n tó rè gbé ọjọ́ igbó.
Ẹ ti dalẹ̀, ọ̀dàlẹ̀ balẹ̀ kú sí ní ẹ bá dalẹ̀ abálẹ̀ lọ. Ẹ jẹ́ tètè lọ sọ fọ́ba yín pé kó ṣígbá wò, kó ṣígbá wò kíákíá, torí pé ẹni bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí ni ojú rẹ̀ ó sì rí ohun tẹ́nìkan ò rí rí.
Èmi kọ́, mo ní kú, mo ní kú, èèwọ̀.
Kábíyèsí, kábíyèsí o, mo ránṣẹ́ yín ní kábíyèsí.
Àbàtà ta kété bẹ́ẹ̀ ni pé kò bódò tán.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Irú omi ní gbégi lọ, àìrú omi odò á sì sinmi wọ̀. Àbàtà,
Wọ́n lè lẹ́bẹ̀rẹ̀ mi.
Ó sírù ọjọ́ ni sọ mọ̀ pé káwí fún ni a tó dá ní àgbà ìjàkadì ni. Mo ní tí igbá ajé bá wọ ìlú kó tó pọ́jọ́ 7 àti ilé àtọ̀nà ń sì pọ́n ẹ̀yìn méjì ìdá kan tì í. Tígbà ajé ọ̀bá wọ̀lú, ṣe mọ̀ pé ikú ń dẹ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ń dẹ kú.
Kábíyèsí, ẹ fọkànbalẹ̀, adájọ́ máa yẹ asọ̀rọ̀ má tàṣe, bírú wọn bá sọnù dandan ní ká wá wọn rí. Ọjọ́ 7 ò tí ì pé, kábíyèsí, ẹ fọkànbalẹ̀.
Kí là ń wí, kí ló ń wí? Àwọn àjọjọ́ 7 ó pé ní ká tó máa ń.
Kábíyèsí, ẹ fọkànbalẹ̀. Èmi àbàtà gbalẹ̀ gbági oko yìí pé gbalẹ̀ gbági ọ̀dàn àgbàrá náà lóde kò kára lé wọn nílé ibo nílọ nílé lágẹ̀lú. Ẹ fọkànbalẹ̀ kábíyèsí, ṣùgbọ́n ẹ má gbàgbé o, àdéhùn méjì lẹ̀ sí o.
Sáwò.
Ẹni gbígbá ajé ò bá wọnú ìlú wa, ọ̀run làlá wa. Ọjọ́ 7 wípé ẹ fọkànbalẹ̀.
A sọ̀rọ̀ iṣẹ́ kì í sọ̀rọ̀ ọ̀daràn, sọmọ pé mo wí bẹ́ẹ̀ kí n sáfọkànbalẹ̀.
Ẹ fọkànbalẹ̀ kábíyèsí.
Àbàtà.
Kábíyèsí o. Kábíyèsí o.
Kàkà ìrà.
Kábíyèsí o.
Ẹ̀yin olórí, àní ẹ dìde. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá tiẹ̀ sọ ti ń ṣẹlẹ̀ fún mi, ẹ ṣá tiẹ̀ dìde lórí ìkólẹ̀.
Bàbá, ṣe rọ́rọ̀ tó bá gbà kúnlẹ̀ èyàn dúró sọ ẹ ṣàjà wà báyìí kọ́rọ̀ wá bá a lè wọ̀ yín létí kò lè ka yín lára ni.
Ẹ ńgbà tẹ ẹni kò lè wọ̀ létí, bí ará àta bá wá wọnú ilé nìsín tó bá yín lórí ìkúnlẹ̀, ọ̀tọ̀ ni tí wọ́n pè é, bí bàkọ́ èmi wọ́n wọlé fún yín o.
Ẹ bàbá olóyè, ọ̀rọ̀ tí ń dùn wá lọ́kàn la bá wá ní.
Àní ẹ dìde. Èmi lẹ ló ṣẹlẹ̀.
Bàbá olóyè, ẹ pẹ́ fún wa, ẹ̀mí yín ó sì gùn. Ọ̀rọ̀ kábíyèsí ti sú wa láàfin. Ẹ dákun, ẹ bá wa bẹ̀ kábíyèsí.
A bi wọ́n léèrè títí títí tí kí ló dé kábíyèsí? Kábíyèsí ò sọ nǹkan kan fún wa o. Èsì tí kábíyèsí ọ̀fọ̀ fún wa àfi kí wọ́n mí kalẹ̀. Ẹ dákun bàbá, ẹ bá wa tẹ̀ wọ́n nù kí kábíyèsí ó sọ tí bá ń ṣẹlẹ̀ fún yín, àbí?
Bàbá, láfikún nǹkan tí olórí kékeré sọ, ṣé ẹ rí ẹni tí ò bá mọyì yín nínú ìlú yìí, kì í sọmọ ìlú yìí. Ṣé ẹ rí ẹ̀yin àgbà náà lẹ́sìn máa ń pa òwe kan, ẹ ní aṣọ tó bá kángun ségun báyìí náà ń pè ń jẹ̀pẹ̀. Ẹ̀yin gan-an lẹ́sìn kángun sí kábíyèsí jù. Kódà kò sì sí ń tẹ́ ẹ lè bá kábíyèsí sọ tí wọn ì gbọ́ sí yín lẹ́nu. Torí ẹ̀ la ṣe wá bá yín. Torí àwa gẹ́gẹ́ bí obìnrin olórí ní ààfin àti bẹ kábíyèsí àti tẹ̀ wọ́n ná. Gbogbo ọ̀nà tóbìnrin fi ń bọ̀kọ ẹ̀ sọ̀rọ̀ tí ó bá di pọ́kọ́ ń ronú láti bá wọn sọ, ṣùgbọ́n wọn ò máa sọ nǹkan kan fún wa, àmọ́ tí mú wọn. Bàbá ti bá wọn sọ báyìí, wọ́n kàn mí kanlẹ̀ ni. Ẹ wá dákun, ẹ bá wa bẹ̀ wọ́n, torí bí wọ́n ti ń ronú yìí ó ti kàn àwa náà. Ẹ wò, àwa náà ronú títí tí ẹ wò bá ti kú àti rù tán. Àbẹ́ẹ̀rí nǹkan, ẹ bá wa bá wọn sọ̀rọ̀, wọ́n dákun, a sì ní ẹ̀mí wọn lò báyìí kí wọ́n mọ̀ ṣe báyìí fi wálẹ̀.
Ẹ̀yin olórí, ìkàlẹ̀ yín méjèèjì. Ìkà pátápátá yí àtọ̀run lẹ méjèèjì. Ẹ̀yin ní ẹ̀mọ́ tí ń ṣe kábíyèsí. Kábíyèsí ń mí kanlẹ̀ ní gbogbo ìgbà, ẹ wá lẹ́ẹ̀mọ́ tí ń ṣe kábíyèsí. Àwọn bàbá wa ní wọ́n máa pòwe, wọ́n ní bí n bá ń dá afáya ọkọ ni, bí bá ń dá afọ́kọ aya ni, bàbá yìí tó bàjẹ́ fọ́kọ aya náà ni. Ẹ wá lẹ́ẹ̀mọ́ tí ń ṣe kábíyèsí, ẹ wá ní ìrònú kábíyèsí ńlẹ̀ ń rò tẹ́yìn méjèèjì ń fi ń rù sẹ́ẹ̀rù báyìí. Ẹ̀yin méjèèjì lẹ́sẹ̀ pọ̀n lẹ́yìn bọ́bọ́bọ́ yìí. Ẹ̀yin náà lẹ kórí burúkú ran kábíyèsí, ẹ̀yin lẹ kórí burúkú ran kábíyèsí. Ìkànnì ìkàlẹ̀ méjèèjì ìkànnì. Ẹni tó sì rí tí ọ̀sásòbí adáyé ń tọ̀hún. Ẹ wá lẹ́ẹ̀mọ́ tí kábíyèsí ẹ mọ́ tó ṣe kábíyèsí tí ń fi ronú, kò sẹ́ni ronú. Igbá ajé tí ń bẹ láàfin tí àmì tó gbé lọ, tí gbogbo àwọn ìjòyè ti yarí mọ́ kábíyèsí lọ́wọ́, lẹ́yìn èmi nìkan tó kù mọ́ kábíyèsí tí ẹ yarí mọ́ kábíyèsí lọ́wọ́ pé àbábárígbá ajé. Inú sọ̀rọ̀ sí ẹ̀ méjèèjì ọ̀dà lójú, ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́jà gba ajé o.
Bàbá, torí Ọlọ́run, wọn èyí jọba níran mi, kí ni wọ́n fi gba ajé ṣe? Wọn ò mọ kankan pa rẹ̀.
Bàbá, tí wọ́n bá pín ọba ní mẹ́wàá mẹ́wàá kò lè kàn mí láíláí, èmi ní wàá fi gba ajé ṣe.
Ẹ̀yin ọ̀rọ̀ yín yé mi. Nígbà tẹ́yìn obìnrin bá ṣe mọ̀ tán lẹ́ẹ̀ka ìwọ ní ẹ̀yìn ẹ̀rọ ṣe yẹ ẹ̀rọ ṣe yẹ. Tẹ́ ẹ bá wá gbé tẹ́ ẹ lọ tà ńkọ́.
Bàbá, ẹni gbé kàkà kí ọba níbo ni ó ti fọ́n, bí a bá ta sí bóun ni wọ́n ti lò ó.
Níbo ni ó ti fọ́n? Ẹ̀yin ẹ mi sárọ̀ yín, ẹ jẹ́wọ́, ṣe ẹ ti gbọ́, ẹ sá jẹ́wọ́.
Gbọ́ àbí jẹ́ àjẹwọ́ ṣé wọ́n ni.
Ẹ̀yin ìyá, ẹ jẹ́wọ́ tó bá ṣe pẹ́yìn lẹ́gbẹ̀ẹ́, torí kò sí ní tèmi ò fi gba ajé ṣe ń tèmi.
Ọ̀rọ̀ débi tí a ti sọ, tẹ́ ẹ bá jẹ́wọ́ Fèmí pẹ̀lú ògo Ọlọ́run kò sẹ́ni tí ó gbọ́lé. Ẹ mọ̀ pé mi àti kábíyèsí sọ
Bàbá, ṣé ẹ mọ̀ ń parí?
Ìwọ ní ìpìlẹ̀. Ọ̀dà ẹ̀ mọ̀ ọ̀dà ẹ̀ mọ̀.
Kábíyèsí.
Ẹ sì kárí wọnú. Ṣé gbogbo tá a sọ́lẹ̀ ṣé ò lé sí ni? Ẹ̀sìn wà fún wa pé lágídígbì.
Kábíyèsí, òní ló yẹ kẹ́ ẹ bọ igbá ajé. Tẹ́ ẹ bá ti wá rí igbá ajé bọ, ẹ wá nǹkan ṣe sí i. Adélékè, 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 wọ́n ní ẹ̀mẹ́ta báyìí là kò mú retí. Tó o bá ti rí igbá ajé, ṣé báwọn bàbá rẹ ti ṣe kí wọ́n ti ń wọ́n tán lẹ̀ kí wátawátá ó dàdí, kò jù bẹ́ẹ̀ lọ.
Ìyẹn ò gbọ́ ni mọ̀ràn tá a mú wá o, kò wọlé báyìí kò ṣe báwọn bàbá rẹ ti mọ̀ ń ṣe.
Ṣe bá a ṣe fẹ́ o.
Kí ló kù sí dẹ̀dẹ̀? Ìtàdógún kù sí dẹ̀dẹ̀ ọjọ́ ẹlẹ́sìn kọ̀la. Kí ló kù sí dẹ̀dẹ̀? Ìtàdógún kù sí dẹ̀dẹ̀ ọjọ́ ẹlẹ́sìn kọ̀la. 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 Kí ló kù sí dẹ̀dẹ̀?
Ẹ ráwọn àrò mẹ́ta,
Dẹ̀dẹ̀ ọjọ́ ẹlẹ́sìn kọ̀la.
àwọn òrìṣà tí gbogbo ìlú ń wárí fún.
Ẹlẹ́sìn kọ̀la. Kí ló kù sí dẹ̀dẹ̀? Ìtàdógún kù sí
Àrò wọn ò sì tutù débi pàdé òye sílẹ̀ o. Àwọn ní ń kọ́ èmi ní jáka ò tó mú mi. Gbọ́ kí n ṣe bá bàbá mi bí ṣe.
Olúwa mi kò mẹ́kùn. Wọ́n ní abẹ́gúnlé àti bọ́ o. Wọ́n ní abọ́ òòṣà ọjà àti bọ́ olúwa mi. Olúbọ̀bọ̀ tí rí bọ̀ abẹ́ ẹnu àti bọ̀yún náà. Ṣé wá rí láti àkókò yìí lọ, ìlú ó mọ̀ rojú, ọ̀dẹ̀ ó mọ̀ ráyè, eku ó mọ̀ ké bí eku, ẹyẹ ó mọ̀ ké, kò sí wàhálà olúwa mi, ká mọ̀ gbáyùn lókù.
Ọ̀rọ̀ wa ti ẹ̀tọ́ pé ọjọ́ pẹ́ lọ. Ẹni a ní okun lé òmùná, ẹni àní ọ̀pá ni ọ̀mọ́ ọbẹ̀. Bó ti ẹ̀jẹ̀ pé ń ṣe rúdurùdu lọ́tún lọ́sì, ọba mi òkè aláwùrà bí ń kúkú ń kú ayọ̀.
Ẹ gbọ́dọ̀, ẹ gbọ́dọ̀, mo máa ń gbàlù kan ní níwájú ìta.
Olóyè ẹ̀rọ mọ̀ sàkúrà. Wọ́n tún dì mí ariwo ta ni títí kó tó bẹ̀rẹ̀ oge yẹ̀yẹ́ tó àwọn ta.
Wọ́n bẹ̀rẹ̀.
Olúwa mi, kò sí nǹkan kan. Ṣe rí nítorí ọ̀sẹ̀lẹ̀ yìí, àwọn sáńgá abẹ́ ìgún ìjàláyà ètùtù láàbì.
Ọ̀tún. Kò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó fẹ́ yìí o. Nǹkan fetílẹ̀ ká máa gbọ́n tí ń ṣẹlẹ̀ yìí ni.
Méjì nílẹ̀ kún sí. Méjì nílẹ̀ kún sí. Méjì nílẹ̀ kún sí. Bí kò sí sí o, àdìsọ́jú òde. Méjì nílẹ̀ kún sí. Gírígbó gírígbó. Gírígbó gírígbó. Ẹ máa fi hàn pé tìjà kọ́ o. Tìjà kọ́ o. Pátápátá kàmá lọ́ba mọ́. Tìjà kọ́ o. Ẹ dúró, ẹ dúró ná. Ẹ̀rù ń bà yín ni. Ẹ wá sọ pé tìjà kọ́. Ẹ jọ yọ̀ pé tìjà ní. Ẹ gbọ́. Tìjà ní. Pátápátá kàmá lọ́ba mọ́. Tìjà ní. Tìjà ní. Tìjà ní. Pátápátá kàmá lọ́ba mọ́. Tìjà ní.
Sí ò sí o.
Tí kì í fi ṣe o gbogbo ojú tó rí lágbárí wa ọjà tì mú ròde.
Ẹ ṣeun, ẹ kú ọ̀rọ̀ ìlú, ìlú ó gbè yín. Ẹ dákun, ẹ má bínú, ẹ fi èdè nú. Ẹ rí bí tí ń ṣe yín, bẹ́ẹ̀ náà ní ṣàwánà. Ẹ wá gbọ́ o, kábíyèsí gangan inú àjàgà tó wà yìí, ọba mi òkè nìkan lókù tí ó kó yọ o. Bó ti ń kàn ń lé, tí ń kan ará oko, tí ń kan ará odò yìí, bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀ kàwọ́ olóyè balẹ̀. Àmọ́ ṣá, ẹ máa lọ, gbogbo ẹ̀ ní ọ̀la yí padà, yóò sì látúnṣọ.
Ẹ wo, ẹ bá ní wá nǹkan ṣe sí o, torí àfẹ́ kẹ́nìkan kan kú láàrin ìlú yìí mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ gbà ní o, ẹ gbà ní.
Bàbá olóyè, òkú ṣíṣe ó ti sú wa, àsìkò kankan mọ́ láyé.
Àní gbòkú ẹnìkan kan sí mọ́, àní gbòkú ẹnìkan kan sí mọ́.
Kéésù ọmọ bá àpàdíjà kó mọ́ lájà.
Ẹ̀yin olóyè, bẹ́ẹ̀ bá wá nǹkan ṣe sí nǹkan tó wà ní ìlú yìí, àwọn òkú ó lù fún yín o.
Ẹ dákun, ẹnìkan kan yóò ní kú mọ́, ẹ máa lọ.
Ẹ bàbá olóyè, ẹ wo, ẹ ti gbọ́n tẹ́nì kọ̀ọ̀kan sọ. Tí òkú kan bá tún kú nùlù yìí lẹ́yìn ọ̀túnla, ẹ sun jẹ, tẹ́ bá sun jẹ tẹ́ ẹ bọ̀, ẹ tún kún ní kẹsà àwọn yòókù. Gírígbó gírígbó. Ẹ jẹ́ àmọ́ lọ báyìí. Jọ́wọ́ tàpé la fún ọ o. Tó bá wù ọ̀kan gbọ́, tó bá wù ọ̀kan mọ́ gbà. Ìjà ní. Ìjà ní. Ìjà ní. Ẹ jẹ́ lọ. Ìjà ní. Ìjà ní. Ìjà ní. Ìjà ní. Ìjà ní. Ìjà ní.
Ara ti kan àwọn aráàlú, inú ti bí wọn, ó ti dé góńgóri ẹ̀mí wọn. Àwa wọ̀rọ̀ kan fi sàdá náà ni. Wọ́n ti lọ.
Pé ajé ọ̀lẹ́ ń wọ ẹ́. Irú kò sí ọ̀lẹ́ ayé ọ̀lẹ́ ọ̀rọ̀ ni ọ.
Gbogbo lọ́pàá sọ̀njáre ó yẹ yẹ ó sì máa kọ́ ọkùnrin ní ọ ọkùnrin yẹ́súyẹ́sú.
Ṣùwẹ́.
Àwọn ni
Àwọn ìlú ni wọ́n.
Kí ni á ló dé?
Wọ́n bínú, wọ́n tutù. A máa rọ wọ́n tọ̀kẹ́tọ̀kẹ́, àní wọn má bínú.
Àwọn olè ń bẹ̀ wọ́n.
Olúwa mi.
À ń bẹ̀ wọ́n, àwọn olè ń bẹ̀ gbọ́n mọ́ bínú. Pé kí ni?
Èbúrẹ́ o kábíyèsí.
Àní fún kí ni? Èmi náà mọ̀ ṣẹran rírọ̀. Òòṣà tí Ṣàngó ọba lè na eré lọ́mọ lè sá. Ẹ̀ à ń bẹ̀ fún kí ni? Sàpamọ́ bá bá kò sùn yóò kọ́ mọ́. Èyí ti jẹ́ kí ni á ní mo ṣe ná?
Wọ́n fẹ́ ronú hàn ni ẹni tí ẹ sì ń sọ sí ó nítumọ̀ díẹ̀.
Ẹ̀kọ́ bàjẹ́.
Kábíyèsí, ẹ ní bínú, ẹ̀kọ́ tó hówé náà làgbàgbà, ẹ̀jẹ̀ àwárò, ẹ̀jẹ̀ àwárò.
Ẹ béèyàn bá wá tutù pọ̀ náà.
Nǹkan mi lẹ́nu inú wa ló pè.
Èèyàn ó dàlà pa àsáwúrí ọmọ gùn wẹ́rẹ́wẹ́rẹ́ náà ni. Àmọ́ kéèyàn ó tutù díẹ̀ kó gbóná.
Olúwa mi o. Ẹ di dẹ̀ǹgẹ́nu tó gbóná nú tó tutù lẹ́yìn, ẹ ṣáà jèbù rẹ̀. Olúwa mi, ẹ jèbù rẹ̀.
Àwa la kún ọjọ́, kí la wá fẹ́ sí.
Ọ̀bùn mo ti gbọ́ sẹ́nu. Mo ti gbọ́ sẹ́nu.
Kí ló kù sí dẹ̀dẹ̀? Ìtàdógún kù sí dẹ̀dẹ̀ ọjọ́ ẹlẹ́sìn kọ̀la. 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 Kí ló kù sí dẹ̀dẹ̀? Ìtàdógún kù sí dẹ̀dẹ̀ ọjọ́ ẹlẹ́sìn kọ̀la.
Kábíyèsí o.
Kí ló kù sí dẹ̀dẹ̀? Ìtàdógún.
Kábíyèsí o.
Àwọn ni. Àwọn ni.
Àwọn ìlú ni wọ́n.
Kí ni á ló dé?
Wọ́n bínú, wọ́n ń tutù. A máa rọ wọ́n tọ̀kẹ́tọ̀kẹ́, àní wọn má bínú.
Àwọn olè ń bẹ̀ wọ́n.
Olúwa mi.
À ń bẹ̀ wọ́n, àwọn olè ń bẹ̀ gbọ́n mọ́ bínú. Pé kí ni?
Èbúrẹ́ o kábíyèsí.
Àní fún kí ni? Èmi náà mọ̀ ṣẹran rírọ̀. Òòṣà tí Ṣàngó ọba lè na eré lọ́mọ lè sá. Ẹ̀ à ń bẹ̀ fún kí ni? Sàpamọ́ bá bá kò sùn yóò kọ́ mọ́. Èyí ti jẹ́ kí ni á ní mo ṣe ná?
Wọ́n fẹ́ ronú hàn ni ẹni tí ẹ sì ń sọ sí ó nítumọ̀ díẹ̀.
Ẹ̀kọ́ bàjẹ́.
Kábíyèsí, ẹ ní bínú, ẹ̀kọ́ tó hówé náà làgbàgbà, ẹ̀jẹ̀ àwárò, ẹ̀jẹ̀ àwárò.
Ẹ béèyàn bá wá tutù pọ̀ náà.
Nǹkan mi lẹ́nu inú wa ló pè.
Èèyàn ó dàlà pa àsáwúrí ọmọ gùn wẹ́rẹ́wẹ́rẹ́ náà ni. Àmọ́ kéèyàn ó tutù díẹ̀ kó gbóná.
Olúwa mi o.
Ọ̀tún.
Ẹ di dẹ̀ǹgẹ́nu tó gbóná nú tó tutù lẹ́yìn, ẹ ṣáà jèbù rẹ̀. Olúwa mi, ẹ jèbù rẹ̀.
Àwa la kún ọjọ́, kí la wá fẹ́ sí.
Ọ̀bùn mo ti gbọ́ sẹ́nu. Mo ti gbọ́ sẹ́nu.
Kí ló kù sí dẹ̀dẹ̀? Ìtàdógún kù sí dẹ̀dẹ̀ ọjọ́ ẹlẹ́sìn kọ̀la. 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 Kí ló kù sí dẹ̀dẹ̀? Ìtàdógún kù sí dẹ̀dẹ̀ ọjọ́ ẹlẹ́sìn kọ̀la.
Kábíyèsí o.
Kí ló kù sí dẹ̀dẹ̀? Ìtàdógún kù sí dẹ̀dẹ̀ ọjọ́ ẹlẹ́sìn kọ̀la. Kí ló kù sí dẹ̀dẹ̀? Ìtàdógún kù sí dẹ̀dẹ̀ ọjọ́ ẹlẹ́sìn kọ̀la. Kí ló kù sí dẹ̀dẹ̀? Ìtàdógún kù sí dẹ̀dẹ̀.
Orí ìrònú yìí náà lẹ ṣì wà ní. Ẹ wùjọ́ tá a ti ń pè yín pé kí ló ṣẹlẹ̀ gan-an tó fàrònú yìí, ẹ kọ̀ ẹ sọ fún wa. Ẹ̀yin náà sì mọ̀ pé tó bá ti dé borí báyìí gbogbo ara ló dé bá o. Àwa náà ní láàfin ọkàn wa ò balẹ̀. Ẹ̀yin àgbà náà lẹ sì mọ́ ń pòwe, ẹni tẹ́lẹ̀ ara ẹni, ẹni kì í rí ní tì í. Ẹ dákun, ẹ mọ́ farapamọ́ fún wa, ẹ sọ fún wa, ẹ má fi wá sóòkùn, ẹ dákun kábíyèsí.
Olórí àgbà, ṣé ẹ tiẹ̀ wá rí pé kábíyèsí ọ̀dà sí tẹnì kankan láàfin? Eléyìí ò dùn èmi o. Bí ó ṣe kí n ṣe oúnjẹ fún kábíyèsí, kí kábíyèsí ọmọ jẹ, tí kábíyèsí bá tún sùn, kábíyèsí ó tún kọjú sí gànà, wọ́n sì lẹ́ni tó bá sùn lèèyàn máa jí. Ẹnì kejì apirọ́rọ́, èmi á máa jí kábíyèsí ń tèmi o. Bí mo bá tún jí kábíyèsí, kábíyèsí ò ní í dáhùn. Ẹ olórí ẹ sì wo èmi, ọmọ kékeré ni èmi nínú ààfin yìí o.
Ọmọ tí wọ́n ṣe ni ọkọ irun mọ́ iṣẹ́ láti ilé yín ní a bá fẹ́ jí ọba.
Ọ wà orógùn kan tó dáa gbà máa ń wájú gbà ó yóò sì jí.
Ẹ má bínú, ọmọdé ní í ṣe, ọmọdé kò sí.
Ọmọdé ní í ṣe tí bá mọ oúnjẹ ẹnu ọmọ bíi tí fi sí ọmọdé ní í ṣe. Ẹ wá téyìí kúkúrú ọ̀bá tiẹ̀ gbọ́n èyí gìdàn ọ̀yẹ́ ọlọ́pọlọ ni. Wọ́n jí kábíyèsí kì í jí kọ́ ọ jẹun kọ́ ọ sùn sọ́tán. Ṣé bójú yín ojú yín kàn tàtọ́ yà lẹ́hùn kálétí ló di ṣé bójú yín sì rí nà. Ṣé ẹ gbọ́ wípé igbá ajé ti kúrò láàfin? Ẹ gbọ́, ẹ sì mọ̀ pé tígbá ajé bá kúrò láàfin, ẹ mọ ohun tí í ṣẹlẹ̀, ẹ mọ pẹ̀yìndà rẹ̀.
Àmọ́ ẹgbẹ́ mi bá wà, ìrètí ń bẹ, àwa náà ń gbàdúrà Elédùà ó bá wa dá padà.
Ìyá wa, tí gbàjẹ́ bá kúrò láàfin, ṣé bí àwa ń bẹ láàfin pẹ̀lú kábíyèsí?
Ǹlẹ́ ọmọ, ó ti sọ ohun tí ń ṣe. Ń bọ̀ lẹ́gbàá wọlé. Ẹ bọ́ ta, ẹ bọ́ ta.
Ọ̀dà kábíyèsí, ẹ má bínú.
Èmi ò bínú. Àní ẹ tiẹ̀ máa lọ náà, ẹ bọ́ ta. Mo ti ríra mi báyìí. Àṣé ní tí a jókòó dè mí. Kọ̀tán òbírí táyé ń pè lóbìnrin kọ̀tán. Ìgbà ajé bá kúrò láàfin, ṣe bẹ́ẹ̀ ń bẹ láàfin, ṣe báwọn ń bẹ láàfin. Oorun lọ́ba ń tiẹ̀ àtó ń jẹ lọ́tán.
Ẹ̀yin òrìṣà, mo forí balẹ̀ fún yín o. Ẹ dákun, eku ò mà ké bí eku mọ́, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ ènìyàn ò fọhùn bí ọmọ ènìyàn. Igbá ajé ni ò sí nínú ìlú, ìlú wa ń dojúrú, gbogbo ẹ̀ dorí kodò. Wọ́n sì ní báyé bá tójú àgbà bàjẹ́, àìmọ̀ wàá wù wọn ni. Ẹ dákun, ẹ ṣàánú fún wa.
Àbàtà, à ń lo igbá ajé lọ́wọ́.
Ah, ṣé pé ẹ mọ ibi tó wà?
Ọ̀rọ̀ àkọ́ ṣó wúlò fún yín ni? Ọ̀dà ọ̀dọ̀ wa ló wà o, ń bẹ lọ́dọ̀ wa, ọ̀dọ̀ olórí wa ló wà pàápàá.
Ẹ̀yin òrìṣà, bẹ́ẹ̀ni bá jẹ tí ò bá yọ ìgbẹ́ lójú ó tì í. Ẹyẹ fífi apá mi ọ̀tún, igba obì fi ní jẹ. Ẹyẹ fífi apá mi òsì, igba obì panijẹ. Èyí mọ̀ fún mọ̀ fún rìgìnì tó ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé, ìgbà tari ní jẹ. Ẹ̀yin òòṣà, ẹ ṣàánú fún wa, ìgbà yóò wúlò fún yín, àwa ló wúlò fún.
Àbàtà, ọ̀rọ̀ rẹ yé mi. Ìwọ fẹ́ kí ìlú rẹ kó tùbà kó tùṣẹ. Ọ̀kàrẹ̀, yóò sì tùbà yóò tùṣẹ. Ṣé ẹni ọba fọwọ́ òsì báyìí júwe ilé bàbá rẹ̀ àbílù bàbá rẹ̀, àpò ìyá rẹ̀ ló gbé kọ̀? Ìwọ ò sínú awo èké, ò sínú awo ọ̀dàlẹ̀. Yóò sì tùbà yóò tùṣẹ. Nítorí àwọn kan wà, wọn láwọn ti gùnkè odò, bá farabalẹ̀ já kọjá. Àbàtà ò sínú wọn o. Ṣùgbọ́n nítorí títí ẹ ńrọ̀lẹ́ ọ̀la, ọ máa gbọ́ ohun tá a ṣe. Ẹ̀yin òrìṣà.
Àwọn òrìṣà lọ, ẹ ṣé mo dúpẹ́ o. Omi mi dákẹ́ rọ́rọ́ bí ẹni tí ò lè jà, òjò mi kùlì bí ẹni tí ò ní gbólóhùn lẹ́nu. Èmi àbàtà gba rẹ̀ gbági oko, èmi gbógun wájú gbógun lẹ́yìn, oníbàtẹ́pẹ̀lẹ̀jà tí ń bá níjà láì fọwọ́kan ni. Èmi rí aláwọ̀ tó tó alára bíi dígí, èmi ará ìgbàkùnmọ̀ ọ̀pọ̀lọ́ ni mí, wọn ò kọ́ mi gbóná, wọn ò kọ́ tútù. Ẹ ṣé o.
Yóò wòkè kó wọlé òní lọ́jọ́ ikú rẹ pé.
Kí mo ṣe?
Ìgbàgbé ti ṣí ọ ni pé ìwọ ti dalẹ̀ àwò.
Ẹ jọ̀ọ́.
Dákẹ́ ẹnu rẹ.
Ẹ ṣe irú kí a rí
Baálé mi, èyí ti ṣe, kí ló dé?
ọgbẹ́lọ́lá. Aláburúkú kan mọ́lá.
Ah!
Àlá náà dáa. Ìdá báyìí ni ọyọ.
Kí wọ́n fi dà ṣe?
Wọ́n fẹ́ fi bẹ́rí ọ̀tá mi.
Odò òdì.
Ọ̀tá mọ́kọ̀.
Àwọn wo lẹ fura sí gẹ́gẹ́ bí ọ̀tá?
Ta la fura sí? Ọ̀tá ọ̀dà wọn bójú. Tá a bá mọ̀ lọ́ta, àrínú rẹ̀ tá a bá mọ̀ bí ó ṣe sí. Mo pé à ń láti fìlú yìí lẹ̀ ni o.
Tẹ́ ẹ bá fẹ́ fìlú lẹ̀, ibo gan-an lẹ́ ń lọ àti pé gbà wo lẹ́ lọ?
Lèmi ń lọ àbí lájọ ń lọ. Ajá máa kó nílé kí kolokolo rẹ̀ ó jálẹ̀. Dákun kọjá wọlé ọlọ́pàá lẹ mọ́ ẹrù rẹ̀, àjọ ń lọ ni. Kọjá wọlé.
Àríkí ṣẹ́gi ṣẹ́gi nìṣó wájú. Àríkí ṣẹ́gi ṣẹ́gi nìṣó wájú.
Ìfúra lóògùn àgbà.
Ire tí o bá ṣe, ibi tí o bá mọ̀ ṣe, rántí pé ẹ̀san bọ̀ wá.
Baálé mi, oúnjẹ yín ti délẹ̀ o. Baálé mi, èmi ò ṣe yín láti bí ijọ́ mẹ́ta. Ìrònú ni ṣáá. Mo tún ní mo gbóúnjẹ yín lẹ̀ ní ìsìn, ẹ tún wò bákàbákà, kí ló ṣe yín baálé mi?
Ẹnu mi ò wẹ́rù. Ta ni ẹni tí ó gbọ́jọ́ ikú rẹ̀ tínú rẹ̀ ó dùn?
Yóò sójò.
Èyí ń gan-an ló fa ìrònú fún mi. Èmi àti kábíyèsí a ní ọ̀rọ̀, ó sì dájọ́ ó lọ́la gan-an lọ́jọ́ ikú mi pé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lèmi àti òrìṣà mi a ní ìjà, ọ̀la gan-an ló dá.
Baálé mi, ọba dájọ́ kú, òrìṣà náà tún dá tiẹ̀, ikú wá di méjì lọ́rùn ẹ̀yin nìkan. Kí wá lọ́nà àbáyọ báyìí?
Ìtìfàrònú gan-an nìyí o.
Ooo, baálé mi, tẹ́ bá ní pọ̀rọ̀ mi lọ́rọ̀ obìnrin, àbí ẹ ṣe jáfìlú ilẹ̀.
Ọ̀rọ̀ ló sọ o. Wọlé ọlọ́kẹ́rù ẹ̀. Wọlé.
Orí mi ẹlẹ́dàá mi.
Bá mi, ẹ kúlé o.
Òrìṣà kẹrù. Bó lọ ti ń bọ̀?
Mo lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi sàlẹ̀ ọ̀dọ̀.
Wọlé ọlọ́kẹ́rù òjì àlọ́.
Sí ò sí bá mi.
Kò sí nǹkan kan, òní láàfin ìlú ilẹ̀.
Ìtàdógún kù sí dẹ̀dẹ̀ ọjọ́ ẹlẹ́sìn kọlá. Ìtàdógún kù sí dẹ̀dẹ̀ ọjọ́ ẹlẹ́sìn kọlá. Ẹni a ní ó fẹ́ ní lójú, ata ló fi sẹ́nu. Ẹni a ní ó kí ní lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́.
Wọ́n òní lọ́jọ́ pẹ́ pé.
Ẹni àbá fọ̀rọ̀ lọ, ṣóhun ló dá láró kiri ẹ̀dá. Ẹni a ní ó wo gọ̀bì, ṣóhun ló sọ pé ó rí gọ̀bìgọ̀bì.
A máa ń pọ̀rọ̀ ìlórí, a máa ń pọ̀rọ̀ ìlówè, òun mà láronú. Èyí ti rí lójú hàn kéèyàn máa fìbọn lé káàkiri. Mo sì sọ fáwọn aráabí lọ́jọ́ kìíní àná o, n ló dé tó ń tabalé tó ń tabára oko yìí o. Jẹun ní fìlú ilẹ̀ báyìí. Ìwọ ni mo sùn àlá burúkú, mo tún wà lójú àwọn tó ń rírì kúrì, wọn tó ń fàdá lé mi káàkiri. Kí ló tó kù tí mo fẹ́ ṣe? Wọ́n ní gbégún lé, mo ti gbégún lé. Wọ́n ní bòṣà ọjà, mo tún bòṣà ọjà. Báńkẹ́ wọn ò wára wí, ọ̀rọ̀ mímọ̀ dọ́wọ́ rẹ o. Àtòbọ̀ bí orí òkè àkè àti lọ́mọ ló kú gòkè àtàn. N ò sì fẹ́ ṣe lọ́jọ́ náà o. Mo ní n ò ṣe o. Mo ní n ò ṣe. Àwọn olórí bobo méjèèjì wọn ò takú nítorí ní wàhálà rẹ̀ délẹ̀ yìí.
Ẹ jẹ́ á ṣe rere láyé wa kí wọ́n lè ròyìn wa bá bá lọ tán. Ẹ jẹ́ á ṣe rere láyé wa kí wọ́n lè ròyìn wa bá bá lọ tán. Bóyá lówó, bóyá lọ́lá, bóyá lọ́mọ, túláàsì ní ikú o, ikú kì í ṣe bóyá.
Ọlọ́gbọ́n ayé kan ò ta kókó mi méjì aṣọ.
Kí wọ́n lè ròyìn wa bá bá lọ tán.
Ọ̀mọ̀ràn kan ò mọ̀yẹ́yẹ pẹ́lẹ̀ o.
Kí wọ́n lè
Igun ṣe ó pa lórí. Àkàlàmàgbò ṣe ó yọ gbẹ̀gbẹ́ lọ́rùn.
Ẹ ṣe sùúrù náà, jẹ́ ń wo sàlẹ̀ ní bóyá omi ń bẹ ń bẹ, torí àpẹẹrẹ tí mò ń wí
Àpẹẹrẹ tí mò ń rí ó dàbí ẹni pé pàdó la wà ń bọ̀.
Jẹun wò bóyá omi ń bẹ ní tòsí ni.
Ìyá mi, nígbà tí ẹ̀gbọ́n náà, nígbà tí Ọlọ́run dálé ayé, tó dá ẹranko, ó dá àlìjànnú, ó dá òrùn, ó dá òṣùpá, ó dá odò, ó dá èèyàn gbẹlẹ̀, ó wá fi àwọn ènìyàn ṣe olórí gbogbo wọn. Kí ló tún wá dé tí ikú tó fi wá ṣàgbà gbogbo wa?
Ikú, ikú, ikú ló pè báwọn tó fi dà halẹ̀ gàràgà. Akọni èèyàn abara dúdú họhọhọ. Bó o lówó ó kú, bó o lówó ó kú, bó o lọ́lá ó kú, bó o lọ́lá ó kú. Elédùà ti fi kú ṣàgbà gbogbo wa.
Tó bá wá rí bẹ́ẹ̀, kí wá ló dé tí bàbá mi wà ń sá fún kú ọ̀hún tá a wá ń sá lọ?
Wọ́n sà, ọ̀run dùn kò dùn, ta ló fẹ́ lọ? Ọgbọ́n Elédùà ó tayọ tàwa ẹ̀dá. Ta ló fẹ́ lọ?
Ọjọ́ pé tá ò fojú àṣebí hàn tọ́jọ́ bá ti pé.
Kọ́lọ́run ṣàánú. Àwọn ọ̀gá tá láwọn lè bomi wá fún wa.
Ọjọ́ pé, ọjọ́ pé ọjọ́ pé, ọjọ́ pé tá ò fojú àṣebí hàn tọ́jọ́ bá ti pé.
Àmọ́ tó dé tàbí rí ẹsẹ̀ bó ṣe ń pọ́n sẹ́yìn. Ó tẹ̀ wá rẹ̀. Baálé mi!
Ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé tá ò fojú àṣebí hàn tọ́jọ́ bá ti pé.
Baálé mi o!
Ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé, ọjọ́ pé. Níre níre ni ẹ sọ̀rọ̀ mi.
Dúpẹ́ lọ́wọ́ Elédùmarè,
Níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ.
ọba tẹ́rẹ̀rẹ̀ káyé, òyígíyigì, ọ̀bàǹbámojú ọ̀run òṣè gbámú. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin òrìṣà àgbélé kéékèèké, awo àwọn òrìṣà bínibíní, awo lóde ìbíní, ẹlẹ́ràdẹ̀dẹ̀, awo lóde ẹ̀ràdẹ̀dẹ̀, ẹfẹ̀rín kò mí lójú, awo àfìdùnnú pété. Tí ò bá sẹ́yìn òrìṣà ni tani jẹ́ màmí láwo? Ṣùgbọ́n ní báyìí ìlú wa ti wá bẹ́ẹ̀ tùbà báyìí, yóò máa túṣẹ́. Mo dúpẹ́ o, ìlú wa ó tùbà, yóò sì túṣẹ́. Ẹ̀yin òrìṣà, ẹ̀yin òrìṣà,
Ó káre o, àbàtà.
mo forí balẹ̀ fún yín o.
Ìwọ fẹ̀mí ìmoore hàn. Torí pé tá a bá ṣe rere tí ò bá dúpẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́ṣà kò ní lẹ́rù lọ́nà. Ibi tó yẹ ọ́ gan lọ wà yìí. Àbàtà, àbàtà ta kété bẹ́ẹ̀ tó gbódò tán. Tọmọ ayé bá rí òrùn tó ràn án lókè, wọ́n á sáré lọ síbi tábàtà bá wà láti lọ gba ìtura. Nítorí pé ọ̀dọ̀ àbàtà ló tutù rinrinrin. Yóò tù, yóò bà, yóò ṣeéṣe fún ọ. Tútù là ń bá lé ẹja, tútù là ń bá lé alákàn, yóò tù ọ́, yóò bà ọ́, yóò sì ṣeéṣe fún ọ.
Àbàtà, àbàtà, ó ti di ẹni iyì, ó ti di ẹni ẹ̀yẹ, ó sì dẹni àpọ́nlé. Látòní lọ, ó ti di olùtùnú fún gbogbo àwọn ọmọ adáríhurun. Yàtọ̀ fún àwọn awo òkà, àwọn awo èké tí wọ́n sá lọ torí àti sòótọ́, torí ihun tí wọ́n jẹ àti ihun tí wọ́n jẹ. Ìdájọ́ wọn wá pé o. Wó àbàtà, lónìí nìdájọ́ wọn pé, ọjọ́ wọn pé lónìí tí wọ́n gbàdájọ́ wọn. Bẹ́ẹ̀ ni ó sì ti di dandan. Bó ti rí nù, ẹ̀yin òòṣà.
Ó ti di olùtọ́nà fún gbogbo àwọn òrìṣà. Tí wọn ò bá rí ọ, wọn ò ní lè bá àwọn òrìṣà sọ̀rọ̀. Nítorí pé onínúure àti onínú tútù ni ìwọ àbàtà.
Onílé redé, ó dàbọ̀.
Àwọn òrìṣà lọ. Ẹ̀yin agbélépẹ̀lẹ́ ẹni níbi ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o. Èmi ó sọ yín dọ̀rọ̀ arin tí má bẹ́rẹ̀ wọlé ọ̀rọ̀ wọ̀rọ̀kọ̀ tí má bẹ́rẹ̀ wọ̀lú. Á sọ yín di wọ́rọ́kọ́ wọ́rọ́kọ́ ọmọ ajírọ́kọ́ wọ̀rọ̀kọ̀ wọ̀rọ̀kọ̀ ọmọ ajíràdá wọ̀rọ̀kọ̀ wọ̀rọ̀kọ̀ ọmọ ajíra gúgúdẹ alámàká àjàmàká pátákó ẹ̀fọn kàkàkà ní ìtajà lẹ́nu.
Ọjọ́ pé tá ò fojú àṣebí hàn tọ́jọ́ bá ti pé. Ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé, Bá ti pé. Ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé. Tá ò fojú àṣebí ọ̀tọ́jọ́ bá ti pé. Ọjọ́ pé, ọjọ́ pé, ọjọ́ pé, ọjọ́ pé. Tá ò fojú àṣebí.
Ọ̀tún wà mí débi.
Ìwọ ọmọ pé òsibí tọwọ́ jèrè ò tó ni.
Wò ó, sọ ara rẹ, èmi ni mo gbé ọ wálé, n ò sì fi ọmọ padà lẹ́yìn mi.
Ìwọ ọmọ pé wọ́n ti dalẹ̀ awo, o sì tó ti dalẹ̀ aráàlú.
Sọ ara ẹ o, kó o padà, kò sì sí ń tọ́sẹ̀. Òkèrè kú, òkè hiehie wọ̀gbẹ́, ifá má fi mí ṣerú, Ọ̀rúnmìlà má fi mí ṣe wọ̀fà.
Dákẹ́ńbẹ̀ òní lọ ráyé mọ́, òun ò fi ọ̀sẹ̀ àríkọ́gbọ́n fún àwọn ará yòókù. Máa sọ ọ́ di igi àtẹ̀rẹ́ tó jẹ́ pé bí gbogbo àwọn èèyàn bá dé, wọ́n máa ríbi dúró sí abẹ́ ibògì rẹ̀. Ẹ̀yin ìkà, ẹ̀yin ọ̀dàlẹ̀, gbogbo nǹkan tó bá wù ọmọ aráyé ni kí wọ́n máa fi yín ṣe.
Ẹ̀rí mi, baálé mi o. Ibi omi tán láwọn ń lọ, àwọn fẹ́ mú mi rèé. Baálé mi.
Aya mi.
Bọ́lẹ̀ wà.
Má lọ wájú mọ́, mo wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Níbo? Níbo?
Wájú dúró padà sẹ́yìn díẹ̀. Ọ̀dọ̀ mi gan, èmi gangan lọ kọjú sí yẹn.
Ah! Ah! Yeah!
Farabalẹ̀ kó gbọ́ tèmi. Wọ́n ti sọ mí di igi atẹ̀rẹ̀. Má sunkún, má sunkún. Tọ́jú òrìṣà Kẹ́mi o. Gbogbo ìgbà tó o bá ti fẹ́ rí mi, kó o máa wá bí.
Ah! Baálé mi dídí igi aráàlú, ẹgbàá mi.
Ẹ jẹ́ á ṣe rere láyé wa kí wọ́n lè ròyìn wa bàbá lọ tán. Ẹ jẹ́ á ṣe rere láyé wa kí wọ́n lè ròyìn wa bàbá lọ tán. Bóyá ló.
Tó ìbà, ìbà alájà tó ń tògbóró, ìbà jọ̀gẹ̀dẹ̀ tó ń tó gbàgbà. À ń pòfé, òfé ti kó karahun gòkè àlọ. Ẹni tí ó tẹkùn àtẹni tí ó rẹkùn, òkè báyìí lẹni tí ó fàwọ̀ ẹkùn ṣeré ń gbé. À ń pòfé, òfé ti kó karahun gòkè àlọ. Adéyẹrí o, Adéyẹrí, purọ́purọ́ kú, ó kú sójú eérú. Ṣìkàṣìkà kú, ọ̀nà ṣẹ̀ṣáàrò. Ọjọ́ tó lóòótọ́ bá kú, ọ̀run rere ló ń lọ. Adéyẹrí, àwọn òrìṣà ìlú ọlọ́yẹ́, àwọn ni wọ́n wá bá mi o. Kò sígbà ajé lù mọ́, ìlú òtùbà, ìlú òtúnṣe. Àwa fẹ́ kí ọ wá fi ojú rere kọ́ fi wọnú ìlú wa, torí pé ojú rere là fi ń wowó, ojú rere là fi ń wà tẹ́ ẹlẹ́kẹ̀, jìgbìnì jìgbìnì là tẹ́ ẹlẹ́kẹ̀. Abiyamọ kan yìí nígbẹ́kún ọmọ rẹ̀ kó má tàtí wéré.
Ó ṣeun, àbàtàbútú bàbá odòkodò, ìwọ tó o bá wọn lọ̀tẹ̀ tán, ó ṣeun gidi, inú mi dùn. Àmọ́ ìlú ọlọ́yẹ̀ kì í ṣe ìlú tí èèyàn ń ṣàánú, nítorí wípé ọ̀dájú ènìyàn ló pọ̀ nínú wọn.
Adéyẹrí o, má ro o, tá a bá ro dídùn fọ̀n, a sì họra kegun. Ṣàánú ìlú wa o.
Inú mi dùn gidigidi nítorí pé ọjọ́ tí mo ti ń retí ó pé. Èní ni ọjọ́ tí wọ́n ó wọlé sí ibi ìsinmi. Ọjọ́ tí mo ti wà níbi tí mo wà yìí, lóòótọ́ mò ń gbádùn, àmọ́ mo wà nínú ìbànújẹ́ nítorí wípé mò ń gbọ́ ohùn àwọn akọrin ọ̀run àti ohùn Elédùmarè, àmọ́ mi ò ní àǹfààní láti fojú mi rí wọn.
Nítorí wípé ikú oró ni mo kú. Wọ́n dá mi lóró ni o. Mi ò ní ojú orórì kankan. Ẹyẹ ojú ọ̀run àti àwọn ẹranko ní igbó ni wọ́n pín òkú mi jẹ o.
Adéyẹrí o, sọlúwa nílùú Olúgbọ́n, Olúgbọ́n tó lọ sóko ọgbọ́n, ó jágbọ́n ọgbọ̀n, ó fagbọ̀n kágbọ̀n ọgbọ̀n wá sílé, ìlú wọn wá rojú, ó dọlọ́rọ̀. Adéyẹrí márùn.
Tá a bá kìfàwo, àwa kì fún ni. Ẹ ti bẹ̀ mí níṣẹ́, èmi náà sì fẹ́ bẹ̀ yín níṣẹ́.
Ẹ̀yin Adéyẹrí, ọ̀rọ̀ lọ sọ, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, mo fẹ́ kí ọjọ́ pé kí ire ayọ̀ wa kó wọnú ìlú wa.
Mo fẹ́ kí ẹ lọ sí ìlú Aláàsà níbi tí wọ́n ti ra ìyàwó mi àti ọmọ mi lẹ́rú. Mo fẹ́ kí ẹ lọ rà wọ́n padà.
Ibi ẹrú á débẹ̀ tábàtí wá ṣe ń kọ́.
Tí ẹ bá wá rà wọ́n padà, àti wọ́ àti ìyàwó mi àti ọmọ mi, kí ẹ wá gba ojú orórì bàbá mi lọ, kí ẹ lọ bá a, kí ẹ sì sọ pé kí ó gbé igbá ajé fún yín.
Ojú orí bàbá títí ẹ, bàbá rẹ, ó ti fàṣẹ lé mi lọ́rùn, iṣẹ́ sì ti di ṣíṣe.
Àbàtà, mo wá fẹ́ kí o mọ nǹkan kan, wípé orúkọ ló ń rò mí. Adé tí ó yẹ lórí èmi Adéyẹrí, ó yẹ orí ọmọ tèmi. Ẹ gbé sí orí ọmọ mi. Bí ẹ bá fọmọ mi jọba, ìlú ọlọ́yẹ ó tùbà, yóò sì túṣẹ́. Àmọ́ mo ní ìkìlọ̀ pàtàkì kan fún yín. Ẹ sọ fún gbogbo àwọn ọmọ adarí oorun pátá kí wọ́n yéé ṣebi, nítorí inú Elédùmarè ò dùn sí.
Ṣé bí wọn náà tiẹ̀ rí mi, ijó ń bẹ lẹ́sẹ̀ arọ, ẹsẹ̀ ni ò jẹ́. Àbàtà ni mí, awòde àkùrọ̀, àbàtà gbalẹ̀ gbági oko yèrèpè gbalẹ̀ gbági ọ̀dàn àgbàrá lọ lóde kò kárálé wọn nílé ìbọn nílọ nílẹ̀ lákẹ́lú ọ̀pọ̀lọpọ̀ ìrìtí kù bí òjò, ẹnìkan ò ní gorí òbí kó pè wá.
O ṣeun.
Akọ ajá ni mi abẹ́rẹ́ gbóngbó, ẹ̀sìn mi ṣèrì gìlọ̀gìlọ̀, wọ́n wàá jà jíjí wọ̀lú, wọ́n ràn máa lójú kankankan, wọ́n jí kágboro, wọ́n rìn kágboro, wọ́n jí kùtùkùtù fomi gbòòrò bọ́jú. Ara ní màyà èrò ní mọ̀sá gàgàrà mọ̀rún. Ọ̀sẹ̀ mo dúpẹ́, ọ̀sẹ̀ o.
Ìjọ wo gan la fẹ́ bọ́ọ̀lù gbèkú?
Mọ̀ sunkún mọ́. Ó dá mi lójú lọ́jọ́ kan lọ́jọ́ kan là á kúrò nínú ìyà yìí. Ìyà yìí sọ ọmọ ìyá rẹ ọlọ́sàánú mi.
Eléyìí ìjọ la kúrò nínú èyí.
Ẹ gbà mí. Àbọ̀lórí burúkú lẹ́yìn kínní ni. Kí ló mú yín? Ṣé wọ́n ṣépè fún yín ni? Ìpàdé ọlọ́mọléwò lẹ́ ń ṣe. Ṣé torí pé mo ti ní kàsí mi ìṣẹ́jú márùn márùn? Àbọ̀lórí burúkú ni ni. Wọ́n ìgbà ọmọ ọ̀sẹ̀ náà ṣẹ̀. Orí yín burú ẹ̀yin kínní burúkú yìí. Ẹ gbà tánu. Ẹ rọra jàre. Ẹ wọlé o. Wọ́n ṣe àwọn wọ̀ṣọ̀wọ́ṣọ̀ bí ẹyẹ ẹ̀ga. Ń bọ́ lẹ́rọ pẹ́ wà.
Yankuri mama, yankuri.
Èdè ìlú wo nu? Olórí burúkú orí rẹ̀, ṣé mo ní ọmọ máa sọ èdè kéde níbi tí mo bá wà mọ́? Àbí ìyálà ìyá rẹ̀ fẹ́ kú lórí ni? Ṣé bàbá ńlá bàbá rẹ̀ ní òkú lórí? Àbólòṣìlélẹ̀ ni àbí àgbọ̀ ni?
Ai mai kudi ba Allah bane, eh?
Ẹ kò burú, ọ̀dà. Kí ló wí? Kí ló
Wáyé Allah, wáyé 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 Allah, wáyé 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 Allah, bàbá bàbá, wáyé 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 Allah, wáyé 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 na mutu na dawo, wáyé wáyé wáyé.
Àbí ọ̀rọ̀ lórí burúkú ni? Kí mo gbé kí ló jù? Kí ṣe àtúntọ́? Kò burú. Ẹ jẹ́ ìwọ jẹ mọ́bìnú ayé ní ọ̀dà. Èwo lẹ wá ní ẹfẹ́ ń bẹ̀?
Ṣé rí ìyá?
Ìpàdé
tó bá ní ọrùn ẹrù dáadáa tó lè ṣiṣẹ́, òun là ń fẹ́.
Ẹ wò ó, ṣe ráwọn ẹrù tèmi? Kò sí ètí ọlọ́run ẹrù nú gbogbo wọn o. Gbogbo wọn bí wọ́n ṣe wáyé ni wọ́n lè ṣiṣẹ́. Wọ́n tún kú o.
Ẹ tí ẹ rí ya, kì í ṣe pé àwọn tó máa lè ṣiṣẹ́ púpọ̀ là ń wá, torí pé kẹran má jẹ̀lé la fẹ́ fi wọ́n ṣe.
Bí wọ́n tiẹ̀ lé bí wọ́n tiẹ̀ jẹ́ ń tọ́ rẹrù lẹ́ ń wá, kò sí nǹkan míì tí wọ́n lè ṣe náà ju kí wọ́n rẹrù kí wọ́n sì kú sórí ẹrù lọ. Kí ni ìwúlò wọn?
Lẹ́yìn kí wọ́n ṣiṣẹ́ kí wọ́n kú sórí iṣẹ́ ní orí iṣẹ́ laago kúlé.
Lédùá ó yọ wá nù wàhálà tá a kó sí yìí.
Ẹ ṣe pàdé. Èwo lẹ ń ṣe?
Nítorí Ọlọ́run.
Nàwọn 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 nàwọn.
Màmá ìyá ń bẹ lára wọn, bí wọn bá tí ì jẹ́ ara wọn ò ní lè. Ẹ mọ́ bínú, ọjà yẹn yóò dáa. Lẹ́gbọ̀n ẹ wọ́n dáadáa, ẹ sa ẹ̀rọ.
Ìyá, àwọn méjèèjì yìí ti dáa tó.
Àwọn méjèèjì. Àwọn eléyìí, àwọn èyí àbí àwọn èyí náà dáa. Ṣé tí ẹ̀rẹ́ yìí obìnrin? Ọlọ́run ẹ̀rù dáadáa, kẹ́tẹ́kẹ́tẹ́ ń yájú ni. Àmọ́ o, ṣé ẹ ká sọ lọ fún ọ? Torí aṣọ tèmi yìí wọn ò lè wọ̀ kúrò níyì. Ẹ ká sọ fún ọ, wọ́n fi pààrọ̀, wọn kò tèmi ilẹ̀ fún mi.
Ìyá, mo ti ká sọ lọ.
Ó ti tọ́ bá wo, ẹ dìde, ẹ tẹ̀lé ọ. Kí ni ń pè jù ló pa bá ọ̀fẹ́ lọ? Wọ́n ní wọ́n kàn ṣe kẹran mọ́jẹ lè ṣe ń sunkún. Àmọ́ òun bàbá sì fẹ́ lọ wá jókòó. Ẹ̀rí òjò pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ire níre là ń sọ̀rọ̀ àtàrẹ. Ire níre ni ẹ sọ̀rọ̀ mi o. Ire níre là ń sọ̀rọ̀ àtàrẹ. Àbàtà ta kété bí ẹni òbodò tán. Àwo ire ni. Àbàtà ta kété bí ẹni òbodò tán. Àwo ire ni. Àwo tó ṣòtítọ́ inú. Àwo tí ó dalẹ̀ àwo. Àwo pa, àwo ta, àwo pẹ́ bírí kó tó wọ́n gorí odó.
Bá mú ọ̀pá ọwọ́ rẹ. Àkànjí o, wọ́n pè ọ́ bí ológun ẹrú, wọ́n pè ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà, wọ́n pè ọ́ oríire àdìdé lábẹ́ aṣọ. Èmi àbàtà awo òde àkùrọ̀, èmi ni mò ń pè ọ́ o. Adéyẹrí ọmọ rẹ ló ní kí wọ́n pè ọ́. Wá ṣetán báyìí láti wá ran ọmọ Adéyẹrí lọ́wọ́. Ayé tẹ̀sí ò jẹ́ kírùdí rẹ̀ ó jẹ́. Ẹsẹ̀ ní síwájú agbẹ́ni ni o, ẹsẹ̀ méjèèjì ní jìjàjù ọ̀nà goroya goroya. Òun ló dífá fọ̀rùn lójú aṣọ, ó wá kú ìkẹ̀lẹ̀kẹ̀ lọ́jọ́ náà là ń pè lásọ pupa. Àkànjí o, Àkànjí o, ìlú kan kọ́ wọn wò, òòṣà kan kì í kọ́ wọn obì, igi kíkì kì í kọ́ wọn ṣàgẹ́rẹ́, ọ̀sán yìí kì í kọ́ wọn atare. Takẹ́sẹ́ báyìí ní ṣe láwùjọ òwú. Àkànjí o, ó yá tàtí wẹrẹ kó wá ran ọmọ rẹ lọ́wọ́. Ó ti mọ̀ onímọ̀, lọ́ra o, lọ́ra o, lọ́ra o, lọ́ra o, farabalẹ̀. Èmi ládé tọ́ sí o. Ayé ò ní fọ̀gẹ̀dẹ̀ pọ̀ ọ́, àìfọ̀gẹ̀dẹ̀ pọ̀gún, àìgorí odó kápá bojó, àìgẹ̀jà káfi kàlú, àìgúnyẹ̀ èsúrú kápá àwọn àgbà sí. Ire ayọ̀ rẹ ti tú ọ lọ́wọ́ o.
Mo dúpẹ́, ṣeun.
Àìdúpẹ́ ara ẹni. Èmi ládé tọ́ sí o. Atẹ mẹlẹmẹlẹ mọ́sẹ̀, atẹ bí ẹni tẹ̀yẹ́, ẹsẹ̀ tá a fi tẹ bí Yéṣu nígbà lọ́wọ́ àmọ́.
Àṣẹ bàbá.
Lẹ́nu ògiri okò abániwọ̀rọ̀ láì rí dá ẹja lọlé.
Ilé ti yá.
Òbẹ́lẹ́kùn sunkún kẹ́rù òbẹ́lẹ́kùn.
Ọyá nsọ nsọ.
Ẹlẹ́kùn sunkún láàárọ̀ yẹn ń ṣẹ̀jẹ̀.
Má rọra o.
Ẹ máa rọra o bàbá o.
Ilé yá ẹja lọ.
Mo dúpẹ́ ẹlẹ́dàá mi o. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ṣe rere láyé wa, kí wọ́n lè ròyìn wa bàbá Láyé wa kí wọ́n lè ròyìn wa bá bá lọ tán. Bóyá lówó, bóyá lọ́lá, bóyá lọ́mọ, túláàsì ní ikú o, ikú kì í ṣe bóyá.
Ọlọ́gbọ́n ayé kan ò ta kókó omi méjì aṣọ.
Lẹ́ o tótó.
Òrìṣà mi.
Ìwọ ń sùn. Ǹjọ́ tiẹ̀ tún yẹ kí wò ó lójú oorun? Àbọ̀ mọ̀ pé afọ́fọ́ náà kì í dúró parí ìjà ni. Ó ti jẹ́wọ́, ó sì ti dalẹ̀ aráàlú.
Dòdò òrìṣà, èmi tó tó ni ọ o. Kó o sì rántí pé èmi ni mò ń fọwọ́ mi, ọwọ́ mi ni mo fi ń gbẹ̀bọ fún ọ o. Wá o, tó bá tiẹ̀ jẹ́ pé àwọn aráàlú bá ń sọ̀sọ́kúsọ, kó yá tara ṣàṣà, kó yá ṣègbè lẹ́yìn mi, kó pawódà sí ni o.
Kẹ́ńbẹ̀ dákẹ́ńbẹ̀, lónìí ni màá sọ ẹ́ di ẹni pàkìtì.
Káì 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 káì, má sọ̀sọ́kúsọ, ọ̀rọ̀ ẹnu rẹ̀ má ṣe o. Omi ló pakítí, omi bọ̀nà lórí, ọ̀nà pakítí, ọ̀nà bomi lórí. Wọ́n ìpàdé omi ọ̀nà ló parapọ̀ ló pín sọ́nà mẹ́rin ọgbọgba o. Ló dífá fún òyígiyigi tí sọta nú omi o. Èmi ti dò yígiyigi, má sọ̀sọ́kúsọ sí ńlá o.
Lónìí, àṣẹ látọ̀dọ̀ Olódùmarè wá, mo sọ ọ́ di ẹni pàkìtì. Wọ́n mọ̀ fi ọ́ ṣe àjà, wọ́n sì mọ̀ fi ọ́ sákòókò tí òòrùn ọmọ rọ̀ gangan. Àwọn ọdẹ ó sì mọ̀ gbé ọ̀rọ̀ oko, wọ́n bá pẹran tán, wọ́n mọ̀ ọ́ fi ọ́ dì í tẹ̀jẹ̀tẹ̀jẹ̀, wọ́n mọ̀ gbé wálé.
Ọ̀sán wọlé Ìwòrí ń wòde ohun abádìjọ wò gẹ́gẹ́ ní igun adé afọlógun kọ̀kọ̀ǹbọ́tọ̀ yìí tí wọ́n tàn sí jẹ̀kùn tí wọ́n fọrún ṣiṣẹ́ lé lọ́wọ́ yéé.
Ẹ ṣeun, ìwọ ọ̀dàlẹ̀ kọ́ dalẹ̀ yìí. Ẹ̀yin ọmọ pé tó bá dalẹ̀ abálẹ̀ lọ ni. Ìwọ gangan ló yẹ ká mọ̀ pé ní ènìyàn wáyé dáràn. Ìbà látòdì ọ̀run, ìbà Olúwa, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ah! Èmi ẹni pàkìtì, ẹ wá rí páyé le. Omi ti wá tán lẹ́yìn ẹja, èmi ẹni pàkìtì.
Lórí burúkú báyìí, ṣé wọ́n ṣe pẹ̀ fún yín? Ó yá, ìwọ nu wọn, èwo nínú wọn? Mo léwo ló fún ọ lóyún nínú wọn? Èwo èyí? Nínú àwọn méjèèjì. Èyí. Èyí ló fún ọ lóyún. Ìwọ ló fún ọmọ tèmi lóyún.
Me kai? Wallahi, wallahi kuskure ne wallahi. Me? Na bayanin ta ciki ne wallahi.
Wai, wayo. Kí ló wí?
Mama, ó ní òun ṣe èsì fún ọmọ yín lóyún. Wallahi kuskure ne wallahi.
Èmi láyé mi.
Wallahi kuskure da Allah mama, mama da Allah ki yi hankuri mama, wallahi kuskure ne.
Ó gbàgbé fún ọmọ tèmi lóyún.
Kuskure ne wallahi, kuskure ne wallahi.
Ẹni tó fún ọ lóyún rè.
Wallahi ba Wallahi kuskure ne wallahi.
Àti ẹ mọ̀ bá ọ. Ah, olójú òmùrọ̀jà. Ọwọ́ rí gbogbo ìlú ikọ̀ ọ̀rọ̀ jàre mú bọ̀.
Mo nífẹ̀ẹ́
Ọmọ ẹni ìbámọ̀ jọ ni àbámọ̀ jọ o. Èmi láyé tèmi, ọmọ tèmi tí mo bí. Ìwọ kí ló wá sọ ọdẹ bíi ọmọ ẹrú lásán lásán?
Mo nífẹ̀ẹ́ rẹ̀ ni.
Ẹ tún gbọ́, onífẹ̀ẹ́.
Ne wallahi, wallahi.
Bọ̀ wá bá lọ̀rọ̀ tiẹ̀. Ìwọ fún ọmọ tèmi lóyún.
Kuskure ne wallahi.
Ó fún ọmọ tèmi lóyún.
Kuskure ne.
Ah, ó fún ọmọ tèmi lóyún.
Mama wallahi da Allah ki yi
Wọ́n ní ká wọ ẹni tó lẹ́yìn ẹni gidi tó lẹ́yìn ká fọmọ fún abúkẹ́ ń yọjú. Kẹ́lọ́pọ̀ ẹ̀yìn lọ́pẹ́ ni. Ó fún ọmọ tèmi lóyún. Ọjọ́ ètò kún bẹ́ẹ̀ tí ẹ.
Ah, mama da Allah, mama da Allah.
Ó fún ọmọ tèmi lóyún.
Da Allah mama, kuskure ne wallahi.
Ó fún ọmọ mi lóyún.
Kuskure ne wallahi. Da Allah mama.
Mo nífẹ̀ẹ́ Kò ní dáa fún
Mama wallahi kuskure ne. Mama, mama da Allah mama. Mama da Allah mama kuskure ne wallahi.
Ìwọ. Àbúrò fẹ́ dáa fún mi. Ẹ fẹ́ gba kó kúkú. Ṣé wọ́n ṣe pẹ̀ fún yín? Ìwọ fún ọmọ tèmi lóyún.
Wallahi kuskure ne wallahi.
Ọ̀làjú lè fún ọmọ mi lóyún.
Wallahi mama.
Ìwọ ọmọ ẹrú lásán lásán. Ìwọ. Bọ́lọ́wọ́ mi. Ayé òní dá. Ọdún tó yọ wọ́n gbà mí. Ò ní sọ́sọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Ìwọ ọmọ ẹrú lásán lásán ọmọ tèmi. Ẹ wo.
Ẹ gbà pé yín mú jabẹ lọ. Ṣé rí báyìí? Ikú tí ń pojú gbẹ̀ ni òwe nípa fún ni. Mo ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo yín wọn òun tó fi ń fi ni èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Owó mi mi rà yín. Àrà tó bá wù mí mo lè fi ń dá ọmọ tèmi. Ẹ sábà tún bí dánú yín kó tún ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tẹ́sí pé ẹlẹ́kọ̀ọ́ ń polówó fún gbogbo yín nù, kò ní dáa fún yín.
Ọjọ́ pé, ọjọ́ pé o ọjọ́ pé tá ò fojú àṣebí hàn tọ́jọ́ bá ti pé. Ọjọ́ pé, ọjọ́ pé o ọjọ́.
Ìwọ ni.
Bẹ́ẹ̀ ni èmi ni. Ìkí àwo ilé adó, àwo tó gbóná yanran yanran tó tún wá gbóná jan jan. Ṣọ́tà báyìí, ọ̀tá ń bí ọ̀tá o, ẹ̀wà láàṣejù. Ọ̀tá ọ̀tá ń bí ọ̀tá o, ẹ̀wà láàṣejù. Ọ̀tán èmi ò ṣà.
Ìyẹn wá ṣe kí ni fún ọ? Sinmi inú àgádágodo ọ̀gbọ́dọ̀ kọ́ òun olùtì. Àgádágodo gbọ́ ọ̀lẹ́lẹ́ ògiri àlàpàtì ike wọ̀. Gbẹ́jà bá jobi àpò owó ló kú ọ̀gẹ̀dẹ̀ òmìnir pẹ́ràn ọ̀rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Ẹni ní tó lóun òmùdògbà bẹ́rẹ́gẹ́tẹ̀ rẹ̀ lódò. Èmi tí mo tọ́kùn rẹ̀ wálé kọ́ yìí ni.
Bẹ́ẹ̀ ni ọlá ọmọ tẹ́lẹ̀ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ yẹn bá mẹ́rù wọlé, a máa ju ẹni tó mẹ́rù wọlé lọ.
Ó yá, kí ni tọ́ lọ́wọ́ pàdé mi nírọ̀nà. Mo ní tí mo lè fi ọ́ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, yóò mọ̀ pé èèwọ̀ rẹ̀ ń bẹ lábíyá mi.
Bẹ́ẹ̀ ni ọlá, wọ́n lè wọ tèmi lọ́wọ́, ó lè wọ̀ mí lọ́wọ́.
Ọ̀dà mo bọ̀.
Mo ti wá di àgékù ejò tí í ṣòro bí agbọ́n. Ìkí ìkí.
Tó o bá sọ́ra ń gbé ọ sápò lọ lé ni.
Ọ̀yà wàá dúró bá látòní lọ, ó di ẹni òré tí gbogbo ayé ọmọ àtẹ. Gbogbo wọn bá fẹ́ fi ṣe ni wọ́n máa fi ọ ṣe. Ọyá ọ̀pàpà paradà, ọ̀pàpà paradà, ọ̀pàpà paradà. Ẹ̀yin o, ọ̀dà báwọn ọdẹ ní òré lónìí tí gbogbo ayé ọmọ àti ọ káàkiri ayé. Wọ́n bá wù wọ́n ni wọ́n lè fi ọ ṣe.
Alágbára wa dọ̀lẹ́ lóko dúró. Ó dá ọlẹ́ nínú tí wọn ò rí ni wọn ò ní sùn. Ó dà.
Ẹ jẹ́ á ṣe rere láyé wa kí wọ́n lè ròyìn wa bàbá lọ tán. Ẹ jẹ́ á ṣe rere láyé wa kí wọ́n lè ròyìn wa bàbá lọ tán. Bóyá lówó, bóyá lọ́lá, bóyá lọ́mọ, túláàsì ikú o, ikú kì í ṣe bóyá.
Ṣe lójú mi pa kànàkànà. Èmi ládé tọ́jú. Bàbá yìí mọ̀ ṣeun fún wa gan ni.
Ẹ rí tí ń sunkún ni, ṣùgbọ́n mo wá rántí pé ńjọ́ tí orí ẹni yóò bá sọrí inú ẹni èédùn ńjọ́ náà, àti pé ìbànújẹ́ ńlá fi kanlẹ̀kùn ọ̀la.
Inú ẹni yìí dùn. Tó bá sí tán, á dọ̀la fún ni ọ̀rẹ́ mi náà báyìí.
Ẹ̀yà mi,
Orí ọlá, orí ọlá ọkọ mi.
ẹ̀yin náà ti dìyà ọba nù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yà ń sọ láàfin, ẹ̀yà ń sọ láàfin, ẹ̀yìn sìn. Ìyá orí adé ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀já dàfin náà.
Ìyálóde, ẹ̀sà, ọ̀rọ̀ yìí mọ̀ yí dán dé bọ̀. Bá a sì mọ òun lọ rè.
Òjò ní òmókó ká, bójò bá moko ká ni kìbá ti rọ̀ débẹ̀.
Ntọ́ sàkàlàmọ̀gbò tó ẹ dẹ́kun ẹ̀rín rírí tó bá ṣe gúnugún ni yóò wọ gbogbo mórí ẹyin ni o.
Ẹ̀yin olóyè, a kú oríire, a kú oríire.
Bójò bá moko.
Kábíyèsí dà, kábíyèsí dà.
Wọ́n bẹ yẹ wọ́n rẹ̀ lọ.
Ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, a kú oríire. Ẹ jẹ́ àjókòó, ẹ jẹ́ àjókòó yín mọ́.
Ẹ bá wa jókòó, kò ní kankan kan tó sá.
Bí ṣe mọ́ dá àjáyọ̀ nù.
Àlọ́ náà kó oríire, kò ní kankan kan tó kù. Kí ni ọbẹ̀rẹ̀ o?
Bàbá yẹn pa fún òfin tọrọ. Ọ̀pá àgbọ̀nrín tán ọ̀yà bọ̀yàn. Kàṣà.
Olùkùtùbí lógun àfikókó takú àfàtàrí òpólòpó bóyá bàjá abínú lọ kọrin bí Ìbàdàn bí Ògbómọ̀ṣọ́ kó tó dé.
Bó wa lẹ ti fẹ́ ṣe báyìí, bó la fẹ́ ṣe?
Bá sì bí àwọn lílo àwọn ìlú sì gbọ́ ló kù báyìí.
Ìlú kọ́ pẹ̀sẹ̀ ń tẹ̀sán kí ìlú náà ṣe bá a sáà sọ ṣe bẹ́ẹ̀ ti fi sí olórí lẹ́ẹ̀kan. Ìyálóde iṣẹ́ tiẹ̀ lọ sọ fáwọn olórí.
Ẹ àdúró tì àmẹ́yìn náà wá
Ìlú ọgbọ̀, ìlú ọgbọ̀. Àní ìlú ọgbọ̀, ìlú ọgbọ̀ yàn yé sí obìnrin ọmọ.
Láyé wa kí wọ́n lè ròyìn wa bàbá lọ tán. Ẹ jẹ́ á ṣe rere láyé wa kí wọ́n lè.
Ìlú ò ní dàrú mọ́ yín lórí. Àṣẹ. Ìyá orí adé mo kí yín. Abàtà àwòdé àkùrọ̀ yóò máa ju ọṣẹ.
Àṣẹ.
Alálẹ̀ ní kò ní kọjú ìjà sí ọ.
Àṣẹ o.
Mo fẹ́ kó yé yín lónìí, tí ó bá dáa ẹ̀yin ni a ó ké sí, ṣùgbọ́n tó bá kù díẹ̀ kí àtó, ẹ̀yin náà làwọn ìlú ó pè. Èèyàn kan yìí máa rìn kórí ó mọ́ mì, kò wá sí bó ti lè wò ó ṣe tó. Ẹ̀yin ni aṣojú ìlú, ẹ̀yin ni igi lẹ́yìn ọgbà mi. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí i, ẹ kú ètò ìlú o. Mo ti dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i.
Kábíyèsí o. Àwa àlú náà kí yín pé ẹ káàbọ̀ sórí àpèrè bàbá yín. Ẹ̀mí yín ó gùn, adé ọ̀pẹ lórí, àṣẹ ọ̀pẹ lẹ́nu, ìrùkẹ̀lẹ̀ ó sì dùnkìnni. Kábíyèsí, àìwá mọ́ o, bọ́ bá kù díẹ̀ káàtó, ẹ ké sí wa, a sì tún lẹ̀ ẹ̀bẹ̀ sí. Bọ́ bá sì tó kù díẹ̀ káàtó láàrin ìlú, àwa náà ó bójú wo bẹ̀, àní jí ọ̀tẹ̀ bẹ́ẹ̀ là ní jí ọwọ́, àwa náà ó tún lẹ̀ ẹ̀bẹ̀ sí. Kábíyèsí, ẹ̀mí yín ó gùn o, ẹ pẹ́ fún wa. Kábíyèsí àbá.
Ẹ ṣeun gbogbo olóyè.
Mo kí ẹ̀yin olóyè, pàápàá jùlọ mo kí kábíyèsí mi, mo wá kí àwọn irúnmọlẹ̀. Ẹ rí ènìyàn ní sọgbádọ̀gún o, ayé ọmọ aṣòwò daṣọ, ọmọ agbẹ́kòtò ìkà fọmọlàkejì, olóòótọ́ tí ń bẹ láyé òpógún, ṣìkàṣìkà bẹ̀ wọn ò mọ níwọ̀n ẹgbẹ̀fà, ṣùgbọ́n ọjọ́ ẹ̀san ò lọ títí. Mo mí kásá, mo rìn kásá, ìràwọ̀ kàǹkàrẹ́ tí ń bẹ láàrin ọ̀tá. Olúgbọ́n tán ní òní gbọ́n, olúgbọ́n gbọ́n oṣù lé agbọ́nmọ́rí. Àrẹ̀sà tán ní òní níyè, àrẹ̀sà níyè ó fi yeye sọ́gbà. Òrùmádìí tẹ́ ní òní dàgbà, ó dàgbà ególóbà tí ń jí ni. Ẹ gbọ́ o, tá a bá jẹ́ bí ọlọ́gbà ayé, ṣé gbogbo wa mọ̀rúkú tí ó pa wá? Sáwọn ọmọ mi dáàbò sí, sáwọn ọmọdé dé àsìkò tá ó kú. Irọ́ parọ́ fún babaláwo tó dífá tó lójó òní rọ̀. Òjò lọ́wọ́ yìí ọ̀, ojú ti fá, ojú tèké, ojú sì ti gbogbo àwọn babaláwo afẹ̀pẹ̀lọ́gbà. Ẹ rí ẹni ọba tọ́ sí ó dọba lónìí o.
Àtótó àtótó àrèrè àrèrè àtótó. Pàkòyí bàbá mọ̀ngánà bójò bá rọ̀ ṣẹ̀ṣẹ̀ ẹyẹ kẹyẹ oko kìké. Kẹyẹ kẹyẹ mọ̀ kẹ́ mọ́ o ẹyẹ dúgbòde. Ìbá kìíní tó dorí kodò tí ó sọjẹ́, ìbá yámọ̀pọ̀ tó dorí kodò tí ó sì ṣẹ̀jẹ̀ o.
Ìkí àwò ilé àdó. Èrèmì àwò òde ọ̀wọ̀ o. Tòótó àwò òlú tòótó. Àbàtà ńláwo àkùrọ̀ o. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n ń wo fá fún ọlọ́ta odò ọmọ àròsà yẹ́bẹ́yẹ́bẹ́ wọmi. Ìjà tí ń sunkún pọ̀ ń ò fojú kan rẹ̀. Wọ́n ní ó kàlẹ́ ó jàre ẹbọ ni kó wá ṣe. Ìkí àwòlé àdó ẹ̀jẹ̀ àforí ti fá. Ẹ bá jẹ́ àwọ̀ fún ọlọ́ta odò kárí bí fá ti ṣe. Èrìmì àwọ̀ òde ọ̀wọ̀ ẹ̀jẹ̀ àforí ti fá. Ẹ bá jẹ́ àwọ̀ fún ọlọ́ta odò kárí bí fá ti ṣe. Tòtó àwọ̀ òlú tòtó ẹ̀jẹ̀ àforí ti fá. Káwọ́ ò fá ọlọ́ta odò kárí bí fá ti ṣe. Àbàtà àwo àkùrọ̀ ẹ̀jẹ̀ àforí ti fá. Ẹ bá jẹ́ àwo fá ọlọ́ta odò kárí bí fá ti ń ṣe o. Kèpẹ́ kejì náà ẹ wá bá ní níwọ̀ọ́wọ́ rẹ̀. Ẹ wá bá ní níwọ̀ọ́wọ́ rẹ̀ o. Kèpẹ́ kejì náà ẹ wá bá ní níwọ̀ọ́wọ́ rẹ̀ o. Kèpẹ́ kejì náà ẹ wá bá ní níwọ̀ọ́wọ́ rẹ̀ o. Èrò òpó èrò ọ̀fà bá a dájọ́ ọjọ́ ó pé bá a dóṣù oṣù ó kò àmọ́ dó jìnnà kẹ́ni ó mọ̀ mí bù sùn jẹ jẹ́ ọjọ́ ayọ̀ yín ó pé o, ọjọ́ àlùbáríkà yín yóò pé o, ọjọ́ òjò òbùkún yín yóò pé o, ọjọ́ gbogbo òdùnnú yín ni ó pé o, ọjọ́ ayọ̀ yín gbogbo yẹ ni ó pé o.
Ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé tá ò fojú àṣebí hàn tọ́jọ́ bá ti pé. Ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé, ọjọ́ pé tá ò fojú àṣebí hàn tọ́jọ́ bá ti pé. Ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé tá ò fojú àṣebí hàn tọ́jọ́ bá ti pé. Ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé, ọjọ́ pé tá ò fojú àṣebí hàn tọ́jọ́ bá ti pé. Àrígiṣẹ́gi ṣẹ́gi nìṣó wájú. Àrígiṣẹ́gi ṣẹ́gi nìṣó wájú. Ire tí o bá ṣe, ibi tí o bá mọ̀ ṣe, rántí pé ẹ̀san bọ̀ wá bọ́jọ́ bá ti pé. Ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé, ọjọ́ pé tá ò fojú àṣebí hàn bọ́jọ́ bá ti pé. Ọjọ́ pé, ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé tá ò fojú àṣebí hàn tọ́jọ́ bá ti pé. Ìtàdógún kù sí dẹ̀dẹ̀ ọjọ́ ẹlẹ́sìn kọlá. Ìtàdógún kù sí dẹ̀dẹ̀ ọjọ́ ẹlẹ́sìn kọlá. Ẹni a ní ó fẹ́ ní lójú, ata ló fi sẹ́nu. Ẹni a ní ó kí ní lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Ẹni a bá fọ̀rọ̀ lọ, ṣóhun ló dá láró kiri ẹ̀dá. Ẹni a ní ó wo gọ̀bì, ṣóhun ló sọ pé ó rí gọ̀bìgọ̀bì. Ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé, ọjọ́ pé tá ò fojú àṣebí hàn tọ́jọ́ bá ti pé. Ọjọ́ pé, ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé, ọjọ́ pé tá ò fojú àṣebí hàn bọ́jọ́ bá ti pé. Ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé tá ò fojú àṣebí hàn bọ́jọ́ bá ti pé. Ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé, ọjọ́ pé tá ò fojú àṣebí hàn bọ́jọ́ bá ti pé. Ọjọ́ pé, ọjọ́ pé, ọjọ́ pé o, ọjọ́ pé, ọjọ́ pé tá ò fojú àṣebí hàn bọ́jọ́ bá ti pé. Ẹ jẹ́ á ṣe rere láyé wa kí wọ́n lè ròyìn wa bá bá lọ tán. Ẹ jẹ́ á ṣe rere láyé wa kí wọ́n lè ròyìn wa bá bá lọ tán. Bóyá lówó, bóyá lọ́lá, bóyá lọ́mọ, túláàsì ní kú o, ikú kì í ṣe bóyá.
Ọlọ́gbọ́n ayé kan ò ta kókó mi mẹ́tí aṣọ. Ọ̀mọ̀ràn kan ọmọ yẹyẹ pẹ́lẹ̀ o. Igun ṣe ó pa lórí. Àkàlàmàgbò ṣe ó yọ gbẹ̀gbẹ̀ lọ́rùn. Tá a bá fojú ànáwó kú ẹbọra ní bọ́ni lásọ. Ewé ọdẹ ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹran ló mú jẹ. Èmi kọ́, aláṣejù ni ó fàyọ̀ fọ́.